Ní 2027, before 2031, how many ẹ̀mí ló máa jábọ́? And then after that, Tinubu kó sọ Nàìjíríà di Amẹ́ríkà, ó máa padà sí ibi tó ti wà yẹn.
Padà fún yín táwọn Fúlàní.
Buhari ò pàtẹ́lẹ̀ náà, Buhari ò pàtẹ́lẹ̀ náà. Tinubu pa wálé every day, every day. A dẹ̀ tún support ẹ̀. Why are we be like this? Ẹ support pé àwọn ọmọ àwọn ẹ̀dá Yorùbá, Yorùbá now. Tá a bá fẹ́ proof pé ẹ̀dá Yorùbá, who is the ẹ̀dá Yorùbá now? Tá a lè proof? We don't have ẹ̀dá Yorùbá. Tinubu ló elect àwọn ará bíi náà.
Wo àwọn Turkey tó lọ pè wá, tó ní kán wá kọ́ base sí Nàìjíríà.
Parí.
Tẹ́ ẹ bá wo fídíò ẹ̀ Gumi dáadáa, Gumi ló kọ́kọ́ mú idea yẹn wá pé kí ló dé tó lọ ń pe Amẹ́ríkà, kí ló dé tí ó lọ pe Turkey. Ṣe understand? Gumi ló kọ́kọ́ mú idea yẹn wá. Ìgbà tí Gumi wá sọ̀rọ̀, ṣé ó ṣe bẹ́ẹ̀ àbí kò ṣe bẹ́ẹ̀? Ó ṣe bẹ́ẹ̀, ó lọ Turkey, ó lọ pe Turkey wá. Ohun tán bá ti sọ fún ló máa ṣe. Agreement wọn ni. Tí ó bá ṣe ohun tán ṣe tí lè fi jó, wọ́n máa bọ́ta, wọ́n máa sọ nǹkan, kò dẹ̀ ní ṣẹlẹ̀. Tinubu ní Nàìjíríà máa sọ kó pa táwọn people yẹn bá sọ, tán bá bọ́ta, tán bá sọ nǹkan tán ṣe tí lè fi jó. So gbogbo àwọn àṣírí yẹn ló ń tọ́jú, ló ṣe ń gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Ẹ tún gbọ́ nǹkan tí Gumi sọ.
Ah, ẹ̀yin èèyàn, ẹ̀yin náà gbọ́, Tinubu ń pa wá lójoojúmọ́. Kò ń ṣe kì í ṣe ojoojúmọ́ nìkan, wọ́n ń pa wá ní time time. Ẹ wò ó, ẹ wọ iye ẹ̀mí èèyàn, ẹ̀mí ọmọ kékeré, ẹ̀mí àgbà tí wọ́n ti tẹ̀jẹ̀ sílẹ̀, tí wọ́n ti pa, táwọn Fúlàní ti pa, tí Tinubu ò dẹ̀ lè sọ ṣìngbá jáde. Now, ibi tọ́rọ̀ ti ń jáde sí ni pé àwọn Fúlàní gangan gangan báyìí ló ń control Tinubu. Tinubu ò lè control Nàìjíríà. Àwọn Fúlàní gangan ló ṣe president lé wa lórí oko, ó ṣe Tinubu rárá o. Ẹ wo, ẹ wá kẹ̀kẹ́ fìdílé kẹ́ wá gbọ́ nǹkan tí àwọn èèyàn àti màmí Yorùbá Wuyì àtàwọn olólùfẹ́ wọn kó wá gbọ́ àwọn àṣírí ọ̀rọ̀ yìí tán tún jáde nínú fídíò yìí.
Ọbásanjọ́ lóòótọ́, gbogbo wàhálà tá a kó sí lónìí, Ọbásanjọ́ bàbá yẹn wà lára ẹ̀. Because bàbá yẹn ló implement Sharia. Àwọn èèyàn ọkàn wọn ò lọ síbẹ̀ ni. Ìjọba bàbá ni wọ́n ti implement Sharia tó kó bá wa dì sí ìgbà tó sọ̀rọ̀ yìí. Ìgbà tí Fáyọ̀sé ṣe rádaràda ní Èkìtì, a mọ agbára federal power of presidency tí bàbá Ọbásanjọ́ lò lórí Lórí Òṣòkòmọlẹ̀ nígbà yẹn tó sá, ó wá lọ dún ní kọ̀rọ̀ kan pé I'm still the governor of Ondo State.
Fáyọ̀ṣe.
Who born you? Ó ṣe dúró de Ọbásanjọ́ gbà yẹn. Bàbá Tinubu has the same power on all these governors.
Veto power. You have the veto power.
Of course. Yes, o ní láti caution, láti declare state of emergency, because tó bá ti ń pọ̀ jù, military lè lọ bọ́ abẹ́lé yẹn kan fi gbàjọba. Tẹ́ ẹ bá ti ṣe fún gómìnà kan sí méjì, ẹ̀sìnà àwọn tó kù máa six times.
Á dà fún yín sàn.
Ẹ̀ ń gba allocation billions of naira lórí security, ẹ̀ẹ́dẹ̀ ṣe anything, ẹ̀ kó àwọn local vigilante pọ̀ mọ́ ẹ̀ Yorùbá, ẹ̀ má bínú kí n tó máa lọ.
No, àwọn èèyàn ṣe rí, tẹ bá ti ń sọ̀rọ̀, tẹ bá ti mo fi yín lẹ̀ bẹ́ẹ̀ yẹn, mò ń wo comment section, àwọn èèyàn ń support yín ni.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín.
Ẹnìkan lè ń bọ̀ sí brain yín, àwọn èèyàn ń support yín ló jẹ́ kí n fi yín lẹ̀. Ẹ máa continue, sir.
Now, ẹ ṣe, God bless you, ma. Mo dẹ̀ kí gbogbo ọmọ Yorùbá pátápátá, kò ní bàjẹ́ fún wa.
Àṣẹ.
Àdélẹ̀ nírí. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín lójú.
Àṣẹ.
Láti 2014 sí 2015 tí Buhari ti gbàjọba. Ẹ wo láti 2014 sẹ́yìn, I understand nígbà tí Jonathan ṣe láti 2015 yẹn síbi tá a wà yìí, ẹ rí i pé ẹ̀jẹ̀ pọ̀ títí di bí èmi pẹ̀lú yín ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ̀jẹ̀ yẹn ò dẹ̀ lè stop àti tí ìlú yẹn bá pín. Kò sí, ẹ̀jẹ̀ yẹn ò lè stop because ṣé ẹ rí, tó bá sọ̀rọ̀ nípa expire product, Nàìjíríà ti expire, ó ti over expire. Kò sí nǹkan kan tí wọ́n lè ṣe sí i. Ẹ̀jẹ̀ yẹn ò lè stop except tí a bá pín.
Kò lè stop.
Tinubu, gbogbo eléyìí tí Tinubu sọ fún ẹ, òun fẹ́ build economy kìíní kan trillion yẹn, irọ́ ni.
Irọ́ ni, kò lè ṣe.
Bá sá ni.
Kò lè work. Kò lè work.
And I'm highly disappointed by Seyi Tinubu, who cannot call his father and say that àwọn èèyàn ń jìyà Ìlú òfara lọ, òun kó security kiri, ó wá ń wà bí ọmọ àlè.
Àwọn èèyàn ń jìyà.
Ó lè bá, ó lè pe bàbá ẹ̀ sí kọ̀rọ̀ pé, "Daddy, ìgboro rẹ̀ ni o, mummy, ìgboro rẹ̀ ni o." Ẹ wá ń pín rice, ẹ wá ń pín, ẹ wá ń pín tó. Ṣé ìsìn ló yẹ kó tẹ̀tẹ̀ máa fún nǹkan?
Iṣẹ́ tẹ́ ẹ máa ń ṣe òun ni ìbá ti speak fún Tinubu.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá sọ̀rọ̀ pé ẹ má wo wa bàbá, ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Because ẹ má jẹ́ kí n tàn yín, ṣe rí gbogbo ìjà, ẹ máa rí pé ìjà ẹbí làwọn Fúlàní ń jà, making sure pé agbára ẹ padà sọ́dọ̀ wọn. Esma, tí ìjọba bá padà ṣe mistake lọ́wọ́ tá a wà ẹ́ tá a sì jáde tó ń bọ́ sọ́wọ́ àwọn Fúlàní, ẹ jẹ́ kí n sọ fún yín.
Tí wàá bá wa.
Ṣe rí, ẹ jẹ́ ká kàn sọ pé ó ti lọ. Because nǹkan tó máa ṣẹlẹ̀ nínú Nàìjíríà yẹn, ó máa worse ti ju Afghanistan lọ. Ó máa worse ju ti Iran lọ. Bẹ́ẹ̀ ni, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ náà tí ọmọ Yorùbá wà níbẹ̀ tí wọ́n dẹ̀ ń wọlé kòrókòró. Mo wo sneak video yín lánàá tí ọmọ Fúlàní yẹn sọ fún ọ̀gá ẹ̀ tó gbà síṣẹ́ bíríkìlà, iṣẹ́ lébùrà, pé òun lè pa anybody torí pé tó bá
Ó dùn mí pé fídíò yẹn gan dùn pé kò rìn, fídíò yẹn ò rìn rárá. Bí 2000 bí ṣe ń sọ yìí, bí ṣe ń sọ, àwọn èèyàn máa bìlí pé torí owó tí máa rí ń bẹ̀ ni. Bẹ́ẹ̀ mo fẹ́ káwọn èèyàn ní Èkìtì, ó ń sọ ohun àbá pé òun á pa tó bá bú Muhammed Fúlàní.
Ẹ wò ó, mo lọ sí Ìlọrin ni mo ti lọ sí secondary school mi all through. Mo mọ̀ Ìlọrin bí ẹni mọ owó gbogbo ìwọ ní ọjà ọba oko èrè Alimi, gbogbo kò síbi tí mi ò mọ̀, every corner side of Ìlọrin. Ó ti pẹ́ sáà bíbù yẹn ti wà lára wa. Èmi kàn máa ń imagine gbà ẹ pé kí ló ń ṣẹlẹ̀ now. Ẹ wá wo nǹkan tí Ìlọrin dà, ẹ wo nǹkan tí gbogbo Kwara dà under Tinubu's watch. Ẹ wá lẹ stubborn, ọ̀nà wọn lè ṣe gbà stubborn? Okay, I understand pé ẹ ti rí àwọn Fúlàní yẹn, ìwà tẹ ẹ ń wù sí wọn yẹn, ẹ jẹ́ kúkú lọ́lẹ̀ wọ́n lójú ẹ̀fọ́ ẹ̀fọ́ tán dáadáa. Ẹ kúkú fọ́ everything, ẹ kúkú mọ̀ pé yes, ẹ̀fọ́ tán. Yes, àwọn tó yẹ kẹ́ ẹ fún ní ọ̀dà wọ́n ṣe iṣẹ́ ọwọ́ wọn, ẹ fún wọn ní ọ̀dà. Àwọn tó yẹ kẹ́ ẹ pè mọ́ra, ẹ gbá àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá sọ̀rọ̀. Àwọn ọba tó ń sọ pé àwọn ọba ní agbára, I don't know why Ọọ̀ni of Ife is keeping quiet. Kábíyèsí.
I don't understand kábíyèsí o.
Tí wọ́n lè sọ̀rọ̀ bọ́ síta. Ókè náà, wọ́n ti dé Èkìtì nísìnyí láti Kwara, wọ́n ń bọ̀ díẹ̀díẹ̀. Ọmọ oṣù 2 wà lára wọn tó ń gbé lọ.
Ọmọ oṣù 2.
Káàkiri káàkiri, yes, káàkiri káàkiri, ọmọ oṣù 2 wà bẹ́ẹ̀.
Lẹ́kìtì.
Òun la tó ń sọ òun mo jẹ bẹ́ẹ̀ ni, òun la tó ń sọ pé ọ̀rọ̀ religion yẹn, ẹ jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣèbí ṣọ́ọ̀ṣì CAC ni wọ́n attack. Ǹjẹ́ a ti rí CAN kó bọ́ síta? Ǹjẹ́ a ti rí any of the CAC leader? Because CAC lè ní lọ, mo understand the doctrine wọn dáadáa for years. Okay, àwọn ṣọ́ọ̀ṣì tẹ̀ ń wò yẹn, ó lówó tó máa contribute tó fi ránṣẹ́ sí headquarter. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ǹjẹ́ wọ́n bọ́ síta sọ̀rọ̀? Ǹjẹ́ wọ́n bọ́ síta sọ̀rọ̀? Àbí wọ́n gbọ́dọ̀ pé wọ́n mọ̀ pé ṣọ́ọ̀ṣì CAC ni wọ́n lọ attack ilé yẹn? Ǹjẹ́ àkúrò wọn gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run jàǹkànjàǹkàn tá a ní, they are all compromised. Gbogbo ẹni ni mo fi sọ. Babátúndé ni mò ń jẹ́. Ṣé wọ́n bọ́ síta sọ̀rọ̀ lórí killing of Christians?
Bàbá wa, kí ni Tinubu máa ṣe? Ẹ bá wa advice Tinubu tó wá.
Nǹkan tí bàbá máa ṣe
Ohun yín yìí mo lè gé bọ́ta. Ẹ bá wa advice Tinubu.
Nǹkan tí bàbá kọ̀ ní láti ṣe é sí ni pé, number one, kí bàbá pe àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, kí wọ́n bá wọn sọ̀rọ̀. Ẹ fún Ìgbòho Òòṣà, ẹ fún ní agbára tẹ́ ẹ fẹ́ fún, kó káwọn ọmọ síta, torí tá a bá sọ pé kí ní òní ya ní dúró tó bá lọ ya lábẹ́ ńkọ́ pẹ̀lú gbogbo plan tó wà nílẹ̀ yìí.
Ṣé ó mú yes ẹ̀yẹ èèyàn mi? Ẹ continue, sir.
Now, tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá wà secure. Ìwọ tó bá jẹ́ ọmọ Yorùbá tó bá wà ní northern side, I tell my people, I send videos to them, I call them, ẹ máa padà bọ̀ wá sílé because ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tó bá tó stage kan, wọ́n máa block ọ̀nà. Ẹ wò mí, wọ́n máa block ọ̀nà. Wọ́n máa mú àwọn èèyàn jáde lẹ́yọ kọ̀ọ̀kan. Where are you from? Tó máa ti rí ní pípa ni.
Pípa ni o.
Ibi tí Nàìjíríà lọ nìyẹn. Ẹ̀jẹ̀ ò lè stop except tí country rẹ̀ bá kú. Ẹ gbàgbé ẹ̀. Èyí tó bá sọ pé máa stop, irọ́ ló pa, because tó máa sọ pé nǹkan tó ti expire, ó ti over expire, so there's nothing left in that country called Nigeria. The British, the wicked, see, let me tell you, the wickedness of the British, àwọn náà ń kó wọn tí wọ́n yẹn, ó súnmọ́ lẹ́kọ̀ọ́ díẹ̀díẹ̀ ni.
At least ká kọ́kọ́ secure ara wa náà, ká kọ́kọ́ protect ara wa náà, Tinubu. Tinubu.
Tá a bá secure ara wa, okay now, ṣé bàbá Tinubu kan fẹ́ jẹ́ kí terrorist gba bọ́dún náà lọ́wọ́ wọn ni? Àbí wọ́n rò pé tí kìíní ẹ̀ bá ṣẹlẹ̀, tí àwọn bá lè dé bọ́dún náà, ṣé ní kan á lè dúró sínú Nàìjíríà? Ìbéèrè mi o. So àwọn pípọ̀ wọ̀nyí ti wà ní everywhere. Àwọn èèyàn wá dẹ̀ ready àti ṣiṣẹ́. Ojoojúmọ́ ni bàbá Èkìtì ń ké láginjù. Kí bàbá ṣe do the needful. Àwa lèèyàn ti yín, àlè tí àlè fi yín sílẹ̀.
A lè fi yín lẹ̀, Tinubu.
Ẹ̀ lè fi àwa náà sílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwa lèèyàn ti yín, ẹ pè wá, ẹ bá àwọn àgbààgbà ṣe, àwọn àgbààgbà, ẹ bá wọn ṣe meeting. Ẹ bá rò pé ẹ fẹ́ lo kìíní tí ò lọ jẹ lọ́ńkọ́, kí lẹ wá fẹ́ ṣe? Tí ò dẹ̀ sí nǹkan kan tá a fẹ́ fi defend ara wa. Kò kọ́ sí ní kankan. Buhari purposely equip Fulani with AK-47 láti máa pa south, láti máa ṣe oríṣiríṣi.
Ah, àdá fún bàbá yìí.
Tàbá wá táwọn ọlọ́pàá wa bá wá rí ọlọ́dẹ tó mú pẹ̀lú dání, ẹ máa ẹ tì wọ́n mọ́lé.
Dé gun.
Ẹ tì wọ́n mọ́lé. So nǹkan tí bàbá máa ṣe nìyẹn o, tí bàbá máa ṣe ètò ọ̀rẹ́ ká kọ́kọ́ wà secure.
Kọ́ fi ẹsẹ̀ ẹ̀yìn tí lé káwa secure náà, kọ́ pe Ìgbòho tẹ́lẹ̀ fún ní security, ẹ implement ẹ̀ pápápá. Tinubu, the time is ticking, ọjọ́ ń lọ.
From first to the last, every corner part of Yorùbá land, ó kọ́kọ́ wà secure náà. Àwọn tó ẹgbẹ́ tẹ́lẹ̀ sọ̀rọ̀ ní south, ẹ̀yin náà lọ secure border yín. Ẹ jẹ́ ká wo nǹkan tó bá ṣẹlẹ̀. Torí àwọn Fúlàní tẹ̀ ń sọ̀rọ̀ yìí, àwọn gbọ́dọ̀ pé lẹ́kùn tó ń gbà yìí láti lè mú ni. Wọ́n dẹ̀ fẹ́, wọ́n dẹ̀ kọ̀, ìlú yẹn máa pín ní.
Ó máa pín.
Kò sí nǹkan kan tí kò sí tàbí kọ́.
Àṣẹ Elédùmarè.
Àtọ́mọ́ nǹkan pọ̀ jù wọ́n á ní. Olè tẹ́ ti jà ti tó.
Ó tó, ó tó gẹ́.
Ẹ lè náwó yẹn tán. Kí ló kàn sí yín láti secure life àwọn èèyàn? Ṣé wọ́n ṣe pààyàn, ṣé ó tẹ́ yín lọ́rùn? Ṣé ó wà òkè fún yín ni? A ní nǹkan kan, kò sí nǹkan kan tá a ní. Òkè oríṣiríṣi ọ̀nà lẹ́gbà ràn pọ́ bá sì sílẹ̀ Yorùbá. Àwọn aláìní tí Fúlàní bá jí wọn gbé, tí wọn bá àkọ́kọ́ ti là á kó tó ti jìyà púpọ̀ so many years, Yorùbá wuyì.
Call from 33.
Ẹ̀ tó bá tà á, wọn á lọ fi sọ ransom, wọn á fi ẹlòmíì sílẹ̀, wọn á pa ẹlòmíì.
Ká pẹ̀lú mi.
Àwọn tó bá rí nǹkan tó fi ṣe wàhálà for so many years, wọ́n á tà á, wọ́n á wá sí ìlú òyìnbó. Ẹlòmíì tó bá dé ìlú òyìnbó yẹn tán, á sọ sí gómìnà, á ṣe mistake, wọ́n á lè padà sílé. Oríṣiríṣi ọ̀nà lẹ́gbàá gbà kọ́kọ́ sílẹ̀ sílẹ̀ Yorùbá.
Call from.
Àwọn ẹlòmíì, the little thing.
Bàbá wa, a máa fún yín 2 minutes, a máa fún yín 2 minutes. Àwọn èèyàn ń gbádùn yín. A máa fún yín 2 minutes sí, 2 minutes pàápàá sà, èrò pọ̀ kọ́.
Wọn ò lè lọ sóko. Bàbá Tinubu, ibikíbi tí a bá ti wà, àpérò yín fúnpọ̀ o, àpè fún àrùn.
We love you.
Ẹ jọ̀ọ́, ẹ ṣe ètò tó yẹ ká ẹ ṣe fún olóyè kíákíá.
God bless you.
Fún àǹfààní tiyín náà ni láti kí ẹ lọ Yorùbá. Àmọ́ nǹkan tó jẹ́ báwọn gómìnà wa tẹ̀ ń gbowó security.
Wọ́n ti fa gbó, àwọn governors wa ti fa gbó.
Wọ́n máa fún wa lówó.
Wọ́n ti fa gbó àwọn wèrè.
Ẹ kó wọn jọ, ẹ kọ́ tẹ̀ wọn, ẹ ra iṣẹ́ sí wọn lọ́wọ́. Kọ̀kọ́ sí ní ẹni.
Ẹ bá mi pé bàbá wa Olúgbọ́n ọmọ Bàyàmù, Olúgbọ́n àti àtolúbàdàn, ẹ bá mi máa kà méjì sí Olúgbọ́n ọmọ Bàyàmù, Olúbàdàn, ẹ bá mi máa kà méjì bọ̀, ẹ máa kí wọ́n bọ̀ láàrin ọ̀rọ̀ yẹn.
Owó yóò kọ́ sí ní anything. Mo lanu ní ìgbà tí bàbá Olúgbọ́n sọ pé àwọn níbi 30 cow
Call from.
Ẹ ráǹkì wọn kan.
A lè àwọn fúnra wa a lè ṣe, a lè da màálù. Àwọn bàbá Awólọ́wọ̀ náà ń da màálù tẹ́lẹ̀.
Ẹ bá fẹ́ máa lùlù wa lọ, ẹ máa lùlù wa lọ, káṣẹ̀ kọ́kọ́ wá sí kí ọ̀nà kọ́ máa pa wá, kó kíkọ́ nígbà wọn máa pa wá. Ẹ wọ̀ wọn Fúlàní náà dáadáa tó ọ̀tún wẹ̀wọ̀ yẹn. Olóhùn wọn yẹn, àwọn ló máa wá. Ẹ ṣe àwọn iye àwọn ọmọ ológo tí àwọn bíbọ̀ yẹn ti padà nù ní Nàìjíríà yìí. Láwọn ọmọ ológo tó ti pa, láwọn olóhùn tí wọ́n níran wọn yẹn, láwọn kìíní rádaràda wọn yẹn. Opportunity ní fún bàbá Tinubu, ẹ má play politics pẹ̀lú life àwọn èèyàn.
God bless you.
Torí tó bá ṣẹlẹ̀, tọ́lọ̀ bá máa béèrè ẹ̀jẹ̀ àwọn tó ti kú nígbà tẹ wà lẹ̀ lọ́rùn yìí, ó máa lágbára.
Ó máa lágbára.
Ó máa le gan.
Ẹ ṣeun gan, ọba wa.
Ó máa le gan.
Ẹ ṣe gan.
Ẹ sì lè ṣàtúnṣe báyìí. Torí pé kí ni odò ń gbàrò rẹ lọ.
Ló ń gbá rèrè lọ. Ẹ ṣeun gan, ẹ ṣeun.
Wọ́n fà àwọn èèyàn wa ní South Africa.
Kí ni South Africa ní lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wa? Kí ni Ghana ní níbi tá a wà? Àwọn ń dààmú káàkiri gbogbo ayé. Wọ́n ní wọ́n fi tag sí mi lára kí n bá máa lè sọ̀rọ̀ níbi iṣẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ pé màá send fídíò yẹn sí yín.
Ẹ̀wọ̀n yẹn ṣe wá bí ẹrú, ẹ̀wọ̀n yẹn ṣe wá bí ẹrú. Ẹ̀yin olóṣèlú, àwọn ọmọ pé wà ń bíbí, ẹwà ń bí, ẹwà ń bí, ẹwọ́ mi.
Tí táwọn yẹn bá tó iṣẹ́ tẹ̀ ń ṣe níta ìpín, ẹ̀sìn níwèé, ẹ̀sìn ní America passport, ẹ̀sìn ní UK passport. Ẹ máa kọ̀ déédéé rí email níjọ́ kan ni pé kò jọ mọ́ o. Ẹ kò máa débi iṣẹ́ níjọ́ kan, wọ́n á kàn sọ fún yín pé no, kò rí bẹ́ẹ̀ yẹn mọ́, ẹ máa lọ.
Ẹ bá wa share fídíò yìí, ẹ bá wa share fídíò yìí.
Ẹ ẹ mọ anything. It is time for us to stand up. Eléyìí kì í sọ̀rọ̀ pé politician.
Àwọn táwa ní diaspora náà are safe.
Tó máa better. Nàìjíríà ò lè dá a mọ́ àti 2015 tẹ́jẹ̀ yẹn ti bẹ̀rẹ̀ sí í ṣàn yẹn, ẹ̀jẹ̀ yẹn ò lè stop lọ́tọ̀ tàbá pín pípín nìkan ló lè stop ẹ̀. No politician. And Fulani want to take over in order for them to take over that country and finally Islamize that country. Ṣé ẹni gbogbo àwọn alábọ̀dé Yorùbá tó wà nílẹ̀ Yorùbá tó sọ pé wọ́n fẹ́ gbé sí àárẹ̀ àwọn yẹn kán múra sí.
Ẹ ṣeun gan, bàbá wa, ẹ ṣe gan, adúpẹ́ sà.
Lágbára Ọlọ́run, ẹ̀yin ọba wa, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o.
Àṣẹ.
Kábíyèsí o.
Kábíyèsí o, kábíyèsí fún adé o.
Báyìí ẹ ṣe dìní fún kẹ́yìn gan fúnra yín. Àwọn ọba tó ti sá lọ ń Kwara nísìnyí, ṣèbí torí pé wọ́n rẹ̀yàn sọba lé lórí ni wọ́n ṣe pé òun kábíyèsí. Náà tí ò sáwọn èèyàn mọ́, àwọn gan ibi tó wà gan wọ́n fara pamọ́ ni. Ṣé ẹ̀ láfẹ́jẹ́ kó dé bá yín ni? Mo wo bá Olúpọ̀, wo bàbá Olúpọ̀, mo wo bọ́n ṣe jókòó, mo ṣáà ń rò ó. Mo ní bàbá ń sìn torí pé wàhálà ò tí ì dé, òun ló jẹ́ kọ́kọ́ ẹ̀ balẹ̀ báyìí. DPO tó sọ pé wọ́n ń jókòó tí wọ́n yẹn, tí ìṣòro bá dé, DPO máa fẹ́rẹ́ gbé. Bẹ́ẹ̀ ni èmi kàn ń rò lọ́kàn mi ni o.
Every man for his on his own ni.
Mo ní DPO máa fẹ́rẹ́ gbé tí wàhálà bá ṣẹlẹ̀. This is time for them to do the right thing. Time is going, time is ticking, kò sí time.
Ẹ ṣeun gan, bàbá wa, mo
Kò sí time. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣe gan, adúpẹ́. Ẹ bá wa pàtẹ́wọ́ fún bàbá wa, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ wọn gan ni. Thank you, sir, thank you, thank you. Ẹ ṣe, ẹ ṣe gan. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ ṣe gan.
Ẹjọ́, èmi tẹ ń wò pé àwọn gbọ̀ngàn ló sì kí ọ President Tinubu gan bí làwọn tó tẹ bá wo out of 100% àwọn tó wà nínú military, bóyá 95 are terrorists, Fúlàní. Wọ́n ti pa gbogbo àwọn yẹn wá tán.
Kó má lọ pa Tinubu náà.
Ṣé tó bá dẹ̀ jẹ́ pé state region lẹ́fẹ̀ẹ́ ṣe, ẹ tètè ṣe pápápá.
Àbí?
Ẹ fẹ́ tó power, ẹ forget about IG, ẹ forget about gbogbo àtúnṣe nonsense wọn yẹn, pápápá ẹ lè ṣe.
Ẹ lọ ló fẹ́ tó power.
Ọmọ ní ìlú ló máa lọ apply, inú wọn máa dùn. Ẹ máa rí kódà ní Èkìtì, àwọn ọba 2000 máa jáde fún àwọn fẹ́ ṣe sójà nǹkan. Wọ́n ti mọ̀ pé ìlú wọn làwọn fẹ́ secure.
Wọ́n fẹ́ secure.
Bẹ́ẹ̀ náà ní Oǹdó, bẹ́ẹ̀ náà ní Ọ̀yọ́, bẹ́ẹ̀ náà ní Kwara.
Ọmọ ìlú.
Ọmọ ìlú ló máa jáde. Then central ẹ̀dùn central sílẹ̀ síbẹ̀.
Ẹ ṣeun gan lórí ètò Yorùbá, lórí ètò Yorùbá Wuyì ó lẹ́tì kẹlẹ́ ni. Bàbá wa, ẹ jẹ́ ká gbé call ẹlòmíì because àwọn èèyàn pọ̀ lórí fóònù. Ẹ ṣé gan, mo dúpẹ́ sir. Thank you so much, I love you, sir. Ṣé bá gbá wa love bàbá wa, ẹ bá wa comment wọn. Ẹ ṣé gan lórí ọ̀rọ̀ tí wọ́n sọ. Fídíò yẹn wà lórí péjì mi, láti àná ni mo ti jù síbẹ̀. Ká tó gbé call ààrẹ, máa fún yín láyè sáré. Mi ní play fídíò yẹn tó máa kọ́ play one minute nínú ẹ̀ ní sir.
Wọlé padà, gbólóhùn kan mo kàn fẹ́ béèrè Lórí nǹkan tí mi fẹ́ tí mo ṣe rí, gbogbo nǹkan tẹ́ ń sọ yìí àti tẹ́yìn ti sọ káyé bàbá tó sọ̀rọ̀ tẹ́yìn tó sọ̀rọ̀, ìbéèrè kan tẹ́ láti béèrè ni pé kí Bọ́lá Tinubu, nítorí pé rò pé bóyá mo fẹ́ campaign fún yín lẹ́ẹ̀kan, kí Bọ́lá Tinubu kó tó dìbò ń lọ sí Àbújá, àwọn nǹkan tẹ́ ń sọ yìí, ǹjẹ́ bàbá ní orí agenda ẹ̀?
Ok. Tí wọn bá ní, àwa náà lè push. Tá a bá nífẹ̀ẹ́ wọn, a lè push fún wọn.
Now tẹ́ ẹ bá wá sọ pé ẹ fẹ́ push ẹ̀, pé ẹ fẹ́ sọ fún pé kó ṣe é lẹ́yìn ìgbà tí bàbá tí Tinubu ti ṣe review of 1999 constitution, tí wọ́n sì ti hammer ẹ̀, tó ti stamp ẹ̀, tó ti sọ wípé one Nigeria làwọn wà fún, abẹ́ ẹ̀ gbọ́ broadcast ẹ̀ lórí ọ̀rọ̀ Kánò.
Tinubu ò lè bọ́ta publicly kó sọ pé òun wà fún Yorùbá.
Èmi tẹ́mi ẹ ṣe rí.
That's the only thing he can say. Àbí kílẹ̀ ni mo sọ?
Ẹ máa gbọ́ èmi Yorùbá wí. Ṣé rí, tá a bá mú ọ̀rọ̀ níbi òtítọ́, a máa mọ ibi tí àtètè ń lọ.
Àwa bí ọmọ káàró òjíire, torí ìdúró wa fún Tinubu, gbogbo ń tẹ̀ ń sọ, gbogbo kàkàndú ń sin ọkọ̀ọdún kan. Kí ni ìrètí wípé Tinubu lè ṣe gbogbo ń tà ń sọ yìí láàrin ọdún kan nígbà tá a ti lùsọ ọdún 3?
Èyí tó bá máa mú ṣe ń bẹ̀, kó mú ṣe ń bẹ̀ sà.
Now, kí wá ní ìbéèrè mi tẹ́ màá fi dánu dó ni pé, kí ni ìrètí wa? Ǹjẹ́ agbára wa gẹ́gẹ́ bí káàró òjíire tí a lè gbé Tinubu wọlé lẹ́ẹ̀kejì?
A lè gbé wọlé.
Ok, ó yá, ẹ jẹ́ ká lọ.
Ẹ ṣeun gọ́sà. Ọ̀rọ̀ tó wà yẹn sọ, fídíò yẹn, ẹ lọ wo fún fídíò. Máa kàn play bí one minute fún yín ni, ẹ máa gbọ́.
Huh? You go kill me? You no go go house today. I go carry you go police station. No, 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 no. I go carry you. No, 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 no. Hey, help me call police. So you go keep person because I love you, mama, be? You.
You go sleep for jail.
You go keep person because I love you, mama. Don't come here again. I don't give you work again. So because of Anabi Muhammad now, you go keep person. Eh?
Ó wà lórí péjì mi, Yorùbá Wuyì, fún fídíò ẹ̀ lórí péjì mi, Yorùbá Wuyì. Mo pè ní Èkìtì ló ń jẹ breakfast lọ́wọ́lọ́wọ́ báyìí. Èkìtì lélẹ́yìí ti ṣẹlẹ̀. Ọ̀gá ẹ̀ tó jọ́ mi Èkìtì ló sọ pé òun máa pa yẹn. Ó lóun apá nísìnyí, àgọ́ kiri nánánánánánà. Ó lóun apá sórí ìdúró nísinsìnyí nísinsìnyí nísinsìnyí. Ó ní kò sí tó máa ṣẹlẹ̀. Ó lóun apá nísinsìnyí. Mo pè ní Èkìtì ló ń jẹ breakfast sórí péjì Yorùbá Wuyì, ẹ máa rí ń bẹ̀. Ó lóun apá nísinsìnyí, fún fídíò wà ń bẹ̀ because like it's about how many minutes video. Ó lóun máa pa nísinsìnyí. Ó ní kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ó ló ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ ànábì mọ́mọ́. Ó lóun apá, òun apá síbi bíi nísinsìnyí, kò sí ẹni tí tó ó dẹ̀ pọ̀ ń bẹ̀. Ìyẹn wá ní òun ò ní fún níṣẹ́ mọ́ o, òun ò ní jẹ́ kó bá òun ṣiṣẹ́ mọ́. Oníṣẹ́ òun ló níṣẹ́ ni, oníṣẹ́ bíi Allah ló múṣẹ́ fún un. Tó bá yẹ pé ojú po fírí tí yóò mú kámẹ́rà dání, ṣé kò ní pa? Ẹ bá wa gbóhùn sókè sà, ẹ kú lórí àsìkò yìí.
Ẹ̀sùn ẹ̀rẹ̀ kúṣẹ́ náà wọ̀.
Ẹ ṣeun sà.
Ẹ ṣe rí àwa Yorùbá, ọ̀rọ̀ wa ọwọ́ Ọlọ́run ló kù sí.
Ẹ má ẹ̀ka tí fàfọ́ lọ́run sà, bàbá mi, ẹ má bínú torí Ọlọ́run. Bó tó fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, Tinubu la fẹ́ lórí péjì yìí, Tinubu la fẹ́ mú dání. A fẹ́ mú Tinubu dání lórí péjì yìí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Báwo ni a ṣe máa secure ara wa? A lè sọ pé máa yẹ ní ìbùkún ya lóòrò. Báwo ṣe máa secure ara wa? A máa mú Tinubu dání. Èyí fáǹsì Tinubu, ẹ wá jà, ẹ lọ́mọ ọlọ́pàá wa.
Ok mọ, mistake tá à ń ṣe dẹ̀ nìyẹn tá a mọ̀. Ọ̀rọ̀ Tinubu tá à ń sọ pé Tinubu, Tinubu tá à ń sọ yìí, èmi ò Yorùbá lèmi, but I will be the last stupidity tó máa support Tinubu. I have my reason. Now, ìgbà tí Tinubu wọlé, before campaign ẹ̀, ó sọ pé ibi tí Buhari parí iṣẹ́ dé, ibẹ̀ ló ti máa bẹ̀rẹ̀ iṣẹ́. Now, ó dẹ̀ wọlé lóòótọ́, ó continue iṣẹ́ tó ó dẹ̀ ó continue iṣẹ́ yẹn lẹ́nìí. Tá a bá fẹ́ sọ wípé sí i pé ta ló gba Kwara fún Fúlàní now ní history Yorùbá, Tinubu ni. Ara iṣẹ́ tí Buhari ò dẹ̀ parí ni Tinubu continue, ó dẹ̀ succeed. Now, my problem pé Yorùbá, èmi máa ń tẹnu mọ́ pé tá a bá ní pé ta ló gọ̀dù sí as at now, ó máa ń prove ẹ̀ pé àwa ni, àwa ni, because àárín kan tó ń ṣẹlẹ̀. Tinubu play politics lórí wa, ó dẹ̀ succeed in the reason that we explain. Listen, in the ní Buhari regime, ẹ lọ ka population tó yẹ pé ní time Buhari regime, Buhari ò pàtẹ́lẹ̀ náà, Buhari ò pàtẹ́lẹ̀ náà. Tinubu pa wálé every day, every day. A dẹ̀ tún support ẹ̀. Why are we be like this? Ẹ support pé àwọn ọmọ àwọn ẹ̀dá Yorùbá, Yorùbá now. Tá a bá fẹ́ prove pé ẹ̀dá Yorùbá, who is the ẹ̀dá Yorùbá now? Tá a lè prove, we don't have ẹ̀dá Yorùbá. Tinubu ló elect àwọn ará bíi náà. Tinubu mọ plan tó ń fẹ́ ṣe. Tinubu is working for the Fulanis, but I understand yẹ Yorùbá ọmọ yá ọmọ game tí bàbá yẹn play lórí wa now. It's working for these people. Now, the military now, as at now, the Fulani dominate the military. Ta ló fún wọn síbẹ̀? The same Tinubu tá à ń pariwo yìí now. Buhari introduce system yẹn, bẹ́ẹ̀ Tinubu wá bẹ́ẹ̀, ó dẹ̀ continue.
Ó implement ẹ̀, àbí?
Ó implement yẹ. Now, tẹ́ bá lọ population of the military now, Tinubu ti donate ọ̀rọ̀ bíi síbẹ̀ now. Why we support this man? Tinubu ti say all the one now.
The pain, my pain now tó sì pain me now as at now is for the Chief Sunday Igboho. That's my pain, because Tinubu fẹ́ lo man ni, ó fẹ́ lo chief, ó dẹ̀ máa drop wọn for the second time. The respect I for chief all over the world now, Tinubu ti bring man yẹn down. Ó ti bring the chief, ó bring record of chief, ó ti bring it down. Now somebody, because we are deceiving ourselves to ẹ jẹ́ ká support ẹ, ẹ jẹ́ ká support ẹ. I can bet it, tí màní bá wọlé again second time, tó bá wọlé again, ẹ máa rí kò tó wọ́n ṣe fún Fúlàní. They will dominate everywhere.
Hey.
The killing is too much.
Àdáràn.
This man is killing us. He's killing us, and we are still continue to support him.
Àdáràn.
Support him for what? For the killing? For the killing? The most bad Kelly on the bàbá wa tẹ́lẹ̀ pé Ọọ̀ni of Ifẹ̀ tẹ́ ń blame yẹn, ẹ má jẹ́ ká blame bàbá yẹn.
Ah, blame anybody. And ṣe lórí page yìí, for now, we are not supporting Tinubu, neither are we against Tinubu. Mo ṣe show kan ní 3 days ago. So, bí ẹ ṣe wọlé sórí show ni, a sọ̀rọ̀ nípa pé àwọn ìjọba Nàìjíríà sọ wípé àwọn tó bá máa wá láti South Africa, wípé àwọn náà máa lọ sanwó plane fún ara wọn. Then àti Akpabio tó tún sọ pé we condemn, we condemn. We are here ní 3 days ago, we fire Tinubu, fire Akpabio, fire Nigeria. But lẹ́yìn ìsìn ń tá a fẹ́, mo ṣe wá kí ẹ̀yin fans mi lórí péjì Yorùbá Wuyì pé ẹ̀yin lẹ ṣe lè náà ọ̀nà àdúrà ń tá a sọ. Akpabio tó ní I condemn tàbí àfẹ́ Bianca ti bọ́ta, ó ti ní kò sí nǹkan tó jọ́sẹ̀, kò sí nǹkan tó jọ pé I condemn, a máa fi wèrè po wèrè ni. Àwọn ọmọ ìlú tọ́nà máa wálé, wọ́n ní responsibility àwọn ni. Mo sọ pé ẹ̀yin Yorùbá Wuyì fans, kudos fún yín o, kudos fún yín o, mo gbé fún yín náà. Bàbá wa, lórí ètò táwọn fẹ́ ṣe lẹ́nu lórí ètò Yorùbá Wuyì tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ tẹ́ fi wọlé bá wa ni wípé àní Tinubu kó fẹsẹ̀ ẹ̀yìn tilẹ̀, a lè sọ pé ó máa ya ní ìbùkún ya lóru. We have to protect and defend our land. Security tó lóun fún Sunday Igboho, kó implement ẹ̀. We need Sunday Igboho nílẹ̀ Yorùbá. A láti safeguard ara wa kí 2027 tó tó.
Madam.
Sẹ́ẹ̀rì mọ̀, sẹ́ẹ̀rì, lóòótọ́ ni. Tó bá fẹ́ pé, because tó bá fẹ́ jẹ́ pé Tinubu fẹ́ rí pé ó fẹ́ support Yorùbá, kò ní ìpínyẹ̀ sí, ó tún sọ, kò tún ìpínyẹ̀ pé ó tún máa deceive sí Sunday Igboho náà. Ẹ jẹ́ kó fún ní full support náà, kó ṣiṣẹ́ yìí.
Ohun tá à ń sọ náà ni ẹ̀ta ní kí gbogbo ọmọ Yorùbá wa pariwo sẹ́ẹ̀. Ó máa gbọ́.
Tinubu fẹ́ lò wípé.
Orí péjì Yorùbá Wuyì láwà. Tinubu máa gbọ́, ó dẹ̀ máa ṣe. Kò ní ṣe kẹ̀, bàbá, a máa drag yín. À ń gbọ́ yín sà.
Ok mọ̀, ṣẹ́ẹ̀rì mọ̀, tó bá fẹ́ ṣiṣẹ́ yẹn, ẹ jẹ́ kó proof ẹ̀ kó fẹ́ ṣiṣẹ́ yẹn fún yìí. Tó wáyé pé lóòótọ́ ló lọ́ọ̀ fúnlẹ̀ Yorùbá. Ṣẹ́ẹ̀rì chief bó ṣe wà yẹn, chief love Yorùbá land 100%.
Bẹ́ẹ̀ ni.
100% ni chief wà fún Yorùbá nation. Ẹ tó submit life ara ẹ̀, abandon the family for years because of the Yorùbá nation. That is because, and the Tinubu know pé this man really love Yorùbá nation. That is why Tinubu fẹ́ fi lò wọ́n fún second term yẹn. Máa pẹ́ pé Ọlọ́run, because àdúrà Tinubu ò ní gbà lórí sífò tó máa ní kó máa lose àṣẹjà. Ok, ẹ pé ayùsẹ̀dẹ̀ àwa dọ̀pẹ̀, ó máa regret.
Ọlọ́run ò ní jẹ́ kí rẹ̀ ṣẹlẹ̀ lágbára Ọlọ́run.
Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀, Ọlọ́run tiẹ̀ ní jẹ́ kó ṣẹlẹ̀.
Àṣẹ, bàbá wa.
Ìgbésẹ̀ kó bọ̀ tiẹ̀ ní plan yẹn in mind.
Ọ̀dà, ẹ ṣeun gan.
Can I have a little contribution, madam?
Ẹ ṣeun, ká tó ń gbé kọ̀ lẹ́nu mi. Ẹ ṣeun.
Hello.
Mr Amos ló kàn, madam, ẹ ní sọ, ẹ má bínú mà. Mr Amos ló kàn. Mr Amos, ẹ gbóhùn sókè. Tinubu will drag you on this page. We don't hate you, neither do we support you. But lórí page tiwa ni pé ilẹ̀ Yorùbá, ikú ò gbọ́dọ̀ pa wá. Orílẹ̀-èdè Yorùbá la dúró fún lórí péjì. Àwọn ò gbọ́ nǹkan kan. Mr Amos, ẹ má bínú.
Mo kí yín, Yorùbá Wuyì, mo kí yín.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sàn.
Ṣẹ́ẹ̀rì, èmi máa ń tẹnu mọ́, àwọn èèyàn kan ń pariwo Tinubu, Tinubu, Tinubu ni. Tinubu ń ṣiṣẹ́ fún wọn ni, ó ń ṣiṣẹ́ fún Fúlàní ni. Èdè kọ́ ni mo ti ń sọ.
Ògúndé.
Ṣe understand?
Ògúndé àwọn
Àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan, mi ò mọ̀. Wọ́n ní wọ́n mókun, wọ́n lọ́rùn ẹ̀wọ́.
Amúkùn olódò.
Amúkùn, wọ́n lórùn ẹ̀wọ́, ẹ má bínú. Ẹ̀hẹ́n. Ṣe understand? Tẹ́ ẹ bá wo Tinubu, àwọn èèyàn ń pariwo, wọ́n ní kó gbé security fún chief. Chief tẹ́ ní kó gbé security fún yìí. Ṣé ti gbàgbé pé Tinubu gan kò gbẹ́sẹ̀ kúrò lórí account chief?
Tábà dákẹ́ ńkọ́ sà, tábà dákẹ́, tàbẹ̀ sí ní pé péjì ẹ̀kọ́ tó kù sí tó ń pariwo Yorùbá nation náà lélẹ̀, tábà wá dúró sórí ẹ̀ lórí péjì yìí ńkọ́, tí mò ń sọ̀rọ̀ táwọn èèyàn ń ṣí àì tó ń comment, tó ń fòpinion wọn sí comment section.
Yorùbá Wuyì, ó níbi tí mò ń lọ. Tinubu ò gbẹ́sẹ̀ kúrò l'account chief.
Ó máa gbé kú.
Tinubu ti bá wọn jẹ, ó ti bá wọn Fúlàní jẹ, ó ti bá wọn mu. Ara agreement wọn Tó bá wọn ṣe tán fi gbé president fún òun lẹ́ ń rí yìí pé a máa máa pa àwọn èèyàn ẹ o, bá a ṣe ń pa wọ́n nígbà Buhari, ó gbọ́dọ̀ sọ̀rọ̀ o, àfi tó o bá fẹ́ jẹ president mọ́. Ṣe understand? Ló ṣe dákẹ́. Ìdí tó ṣe wá gbé account sórí, tó ṣe wá gbé ẹsẹ̀ lé orí account chief ni pé ó mọ̀ pé chief like ilẹ̀ Yorùbá. Ó mọ̀ pé tóun bá gbẹ́sẹ̀ kúrò lórí account chief, ó mọ̀ pé chief lè fi owó ẹ̀ lọ máa ṣe àwọn ìrìn àjò yẹn lábẹ́lẹ̀, kó máa yanjú àwọn people yẹn lábẹ́lẹ̀. Ló ṣe gbé ẹsẹ̀ kúrò lórí account chief, ló ṣe tì pa, nítorí wípé tí chief bá ń ṣe kinní yẹn lábẹ́lẹ̀, àwọn Fúlàní yẹn máa mọ̀. Ṣẹ́ mọ̀ pé wọ́n ní rí report? Wọ́n bá deploy ọmọ ogun 50 sí Ọ̀yọ́, wọn ní rí report mọ́ tí chief bá ti ń báṣẹ́ lọ lábẹ́lẹ̀. So wọ́n máa máa pe òun pé wá, àárí report àwọn ọmọ wa tó wà ní Ìgbómìnà, àárí report mọ́ o. Ṣé kò ń ṣe pé ọmọ ẹ tó rán wálé yìí, ṣé kò ń ṣe pé ó ti ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀? So ohun tó ń ṣètì lè fi jó, wọ́n máa wá sọ síta. Ṣe understand? Wọ́n máa wá sọ síta. Ìdí nìyẹn tó ṣe gbé ẹsẹ̀ lé account chief. Ó mọ̀ pé tóun bá ti gbé ẹsẹ̀ lé account chief, chief ò ní rówó fi ṣe àwọn ìrìn àjò yẹn. Ṣe understand? So ìdí nìyẹn. So Tinubu ṣiṣẹ́ fún wọn ni. Tẹ́ bá wo àwọn Turkey tó lọ pè wá, tó ní kán wá kọ́ base sí Nàìjíríà, tẹ́ bá wo fídíò ẹ̀ Gumi dáadáa, Gumi ló kọ́kọ́ mú idea yẹn wá pé kí ló dé tó lọ ń pe Amẹ́ríkà, kí ló dé tí ó lọ pe Turkey. Ṣe understand? Gumi ló kọ́kọ́ mú idea yẹn wá. Ìgbà tí Gumi wá sọ̀rọ̀, ṣé ó ṣe bẹ́ẹ̀ àbí kò ṣe bẹ́ẹ̀? Ó ṣe bẹ́ẹ̀. Ó lọ Turkey, ó lọ pe Turkey wá. Ohun tán bá ti sọ fún ló máa ṣe. Agreement wọn ni. Tí ó bá ṣe, ohun tán ṣètì lè fi jó, wọ́n máa bọ́ta, wọ́n máa sọ nǹkan, kò dẹ̀ ní ṣẹlẹ̀. Tinubu ní Nàìjíríà máa sọ kó pa táwọn people yẹn bá sọ, tán bá bọ́ta, tán bá sọ nǹkan tán ṣètì lè fi jó. So gbogbo àwọn àṣírí yẹn ló ń tọ́jú, ló ṣe ń gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Ẹ tún gbọ́ nǹkan tí Gumi sọ. Gumi lòun gbogbo àwọn agbésùnmọ̀mí, ó ní federal government mọ ibi tó wà, àwọn ọmọ orúkọ wọn. Gumi sọ yẹn. Bàbá wa ò gbìn o, wọn bí dá kó gbìn o, kò gbìn níbi tó jókòó sí o. Ṣe understand? Now Gumi tó wá bọ́ta, Gumi ní ó tún wá sọ fún àwọn Ìgbò, ó ní tán bá fẹ́ kán fi Nnamdi Kanu lẹ̀, ó lóun mọ bóun ṣe máa ṣe. Ṣe understand? So gbogbo àwọn kinní yẹn, tẹ bá rí, ẹ máa rí pé ó ń ṣiṣẹ́ fún wọn ni, ó ń ṣiṣẹ́ fún wọn ni. So àwọn ẹni tó kàn ń ké pé Tinubu, wọ́n kàn waste time ara wọn ni. So the only solution ni pé àwọn ẹni tó bá rí jájẹ nílẹ̀ Yorùbá, bóyá irú àwọn Ọ̀ọ̀ni àbí irú àwọn ọmọ, bóyá irú àwọn musician àbí àwọn ẹni tó tẹ̀ jájẹ, tán bá lè ṣàwùjọ lábẹ́lẹ̀ ni o, nítorí tán bá mọ̀, tán bá ṣe ní gbangba, wọ́n máa lọ arrest wọn, wọ́n máa ka ẹ̀sùn sí wọn lẹ́sẹ̀. Ibi tán bá mọ̀ tán ní real estate sí, bàbá burúkú yìí tó jẹ́ bàbá wa yìí, ó lè tún ní kán lọ wú. Ṣe understand? So nǹkan tó máa ṣe ni pé àwọn ẹni tó bá rí jájẹ nílẹ̀ Yorùbá kan dáwó fún chief lábẹ́lẹ̀. Tinubu gan ò gbọ́dọ̀ mọ̀, lábẹ́lẹ̀, kí chief deploy àwọn ọmọ ẹ̀ wọnú igbó, kan lọ yanjú àwọn people yìí. Kò sí pé wọ́n ń fà wọ́n fọlọ́pàá. Èyí tán bá ti múnú igbó, tán ti rí evidence lọ́wọ́ ẹ̀ pé agbésùnmọ̀mí lélẹ́yìí, kán yanjú ẹ̀, kán dẹ̀ ṣe mass burial fún nínú igbó yẹn. Kò nídìí pé wọ́n ń fà wọ́n fọlọ́pàá. Tán bá fà wọ́n fọlọ́pàá, wọ́n máa lọ rehabilitate wọn padà, wọ́n á dà wọ́n sínú sójà, wọ́n á tún kó wọn padà wá sílẹ̀ Yorùbá. Àwọn ẹni tó lówó ilẹ̀ Yorùbá ló lè gbà wá. Tinubu ò ní gbé security kankan fún chief. Káwọn èèyàn mọ́kàn kúrò bẹ́ẹ̀, ó ń ṣiṣẹ́ fún wọn ni. Kò gbẹ́sẹ̀ kúrò lórí account chief. Kó tó fi chief lẹ̀ gan, ẹ̀ mọ iye ọba tó bẹ̀ ni tí ó bá ń ṣe bàbá Olúbàdàn. Ṣe mọ iye ọba tí chief, ṣó yẹ kán tún máa bẹ̀ ni? Ṣó yẹ kán tún máa bẹ Tinubu? Ìwọ Yorùbá sí Yorùbá, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń wọlé bẹ́ẹ̀ ẹ́. So káwọn èèyàn mọ́kàn kúrò ń bẹ̀, kò ní gbé security kankan fún chief. Tó bá dẹ̀ gbé security, kó tẹ̀ ní gbé fún. Tó bá gbé security fún chief, á sọ fún chief pé anybody táwọn boys chief bá mú, wọ́n gbọ́dọ̀ máa fà wọ́n fọlọ́pàá, ìra ò gbọ́dọ̀ rìn wọ́n, nǹkan kò gbọ́dọ̀ ṣe wọ́n. Ohun tó máa sọ nìyẹn. So ṣùgbọ́n ó dá mi lójú pé gbogbo 4 years tí Tinubu fẹ́ lò yìí, kò ní gbé security fún chief. Wọ́n jọ mọ̀ ń pa ẹ̀ ni, wọ́n jọ ń ṣe ni. Amẹ́ríkà wà ń bẹ̀, kò lọ gbé Amẹ́ríkà wá. Germany wà ń bẹ̀, kò lọ ní kán gbé base wá. Ó ṣẹ̀ṣẹ̀ wá lọ Turkey. Ibi tí Gumi ní kó lọ, ibẹ̀ ló kọrí sí. Ṣáwa gọ̀ ni àwa kọ́ la sẹ́kẹ̀ àbí?
Bọ́lá já sí báyìí torí Ọlọ́run. Bàbá wa, ẹ bí pé tá a bá bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ̀wọ̀n, Yorùbá sọ pé ẹni tó bá sùn náà máa ń jí wọn, kí n já pé ọ. Tá a bá bẹ̀rẹ̀ sí ní pariwo fún Tinubu, yẹ pé ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé òun ò gbọ́ pé kankan ń ṣe wáyìí. Ẹ believe pé ó lè change, bóyá ó lè ronú pìwàdà? Ẹ believe pé ó lè ronú pìwàdà?
Àlọ́wọ́ èèyàn ò mọ́ ẹ ló fẹ́ ronúpìwàdà, ṣẹ́ fẹ́ kó bá ní? Tó bá ronúpìwàdà, tó bá gbé security kankan fún chief, evidence bá dọ́dọ̀ àwọn Fúlàní pé chief ti ń báṣẹ́ lọ lábẹ́lẹ̀, pọ́n ti ń yanjú wọn, ohun tán ṣe tí lè fi jó ńgbà tí Jonathan wà lé orí àlééfà, gbogbo ẹ̀ làwọn Fúlàní máa tú síta.
Ẹ bẹ̀ tó bá tu, èmi, ẹ má bínú, ẹ̀yin ọmọ Yorùbá, I am not trying to defend Tinubu or against this man tí wọ́n ń sọ̀rọ̀ yìí o. Bẹ̀ tó bá bẹ̀rẹ̀ sí ní tu, ẹ mọ̀ pé Yorùbá máa tètè ń forgive and forget. Ṣé pé àtẹ̀tí bá ṣẹlẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí pé Tinubu nígbà kan ó ṣe kinní kan, ó ṣe kinní kan.
Tá àti pé àgbọ̀ nǹkan kan, àgbọ̀ ìpúpà tó lóye Sunday Igboho nígbà yẹn tán ní ẹ kinní kan ní kinní kan political, kinní kan ní kinní kan ní. Èmi sọ pé èmi ò gbọ́ nǹkan kan. Ẹ bá ní Sunday Igboho báyà yín sùn, mi ò gbọ́.
Tán bá tú nǹkan, tán bá tú pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀, ṣe báwọn ọmọ ló bí jọ kalẹ̀ yẹn, ṣe báwọn ṣe yí wà ń bẹ̀, kó má jẹ́ pé tóun bá lọ tán, gbogbo bí táwọn ẹbí wọn bá rìn sí, tán bá ti fetí gbọ́ Tinubu báyìí, òkú náà máa sọ pa wọ́n. Àṣírí ńlá wà lábẹ́ kinní yẹn tóun àti Fúlàní ti jọ ṣe pọ̀ tó tètè.
Bẹ́ẹ̀ ṣe ẹ wá bí ni pé Fúlàní will keep that àṣírí forever.
Ẹ ìdí
Either wọn pa wá o, wọn pa wá o, will they keep that forever?
Wọ́n máa keep ẹ̀.
Forever.
Ìdí ṣe máa keep ẹ̀.
Like blackmailer ò kí ẹ tó bá ti ń dòdò pé mo láṣìírí ẹ lọ́wọ́, kò ní stop.
Wọ́n máa keep ẹ̀. Ìdí tán ṣe máa keep ẹ̀ ni pé ó ń tẹ̀lé agreement yẹn. Ẹni kéèyàn lọ Turkey, kó lọ pè wọ́n wá, kó wá create base síbí. Ó lọ Turkey, ó lọ pè wọ́n wá. Ẹni èèyàn gbọ́dọ̀ fọwọ́ kan Fúlàní, pẹ́ni tó bá ti fọwọ́ kan Fúlàní, àwọn ọmọ ìyá ẹ̀ tó bá fọwọ́ kan Fúlàní, kó tì wọ́n mọ́lé. Àwọn ará àwọn ọdẹ tó wà ń bàdàn tó bá fọwọ́ kan Fúlàní, ńṣe ni news ń gbé lójoojúmọ́ pé wọ́n ti àwọn ọdẹ yẹn mọ́lé. Kí lẹ tún fẹ́ kó tún ṣe? Wọ́n tẹ̀lé agreement náà. Gumi sọ̀rọ̀, kò gbé Gumi. Sultan Sokoto sọ̀rọ̀ pọ́mọ ìyá àwọn alágbésùnmọ̀mí, kò gbé Sultan, kò ṣe bẹ́ni tó rí wọn. Ó ń tẹ̀lé agreement, so àwọn náà máa tẹ̀lé agreement tí wọn láti keep àṣírí yẹn.
Ó dáa.
Ó ń tẹ̀lé agreement.
Ẹ ṣe ń gbọ́ bàbá wa.
Tí ó bá fẹ́ tẹ̀lé agreement, tí ó bá fẹ́ tẹ̀lé agreement, ẹ̀yin ojú ẹjọ́ gbé security fọlọ́yè, ó ti breach agreement nìyẹn. Ibẹ̀ làwọn Fúlàní ti máa bọ́ta fún, tó máa bẹ̀rẹ̀ sí máa tú gbogbo àṣírí ẹ̀ síta. Ẹ jẹ́ kó gbẹ́sẹ̀ account olóyè, kó gbẹ́sẹ̀ kúrò lórí account olóyè, kó wá ríran Fúlàní wò.
Bọ́lá já sí báyìí torí Ọlọ́run. Ó dáa, ẹ ṣeun sà. Ìyá wa Adéọlá, bá wa gbóhùn sókè. Ẹ ṣe ẹ kí pàtẹ́wọ́ fẹ̀yìn náà. Bọ́lá já sí, ó ti get started báyìí.
Madam,
Yorùbá wuyì, Yorùbá wuyì, ẹ jẹ́ béèrè kan lórí ọ̀rọ̀ bàbá yẹn. Ẹ má bínú, ẹ má bínú, kí màmá yẹn tó sọ̀rọ̀. Ṣé agreement wà láàrin Ọbásanjọ́ àtàwọn Haúsá àbí òsì? Ṣe gbọ́n ta dì ní? Àní ẹ róòtọ́ ọ̀rọ̀ ẹ rìn lẹ́gbẹ̀ẹ́ kan ni.
Ṣé mi?
Ẹ jẹ́ kí màmá yẹn sọ̀rọ̀. Bàbá yẹn, mo dúpẹ́ lọ́wọ́ yín, kò ní
Ìyá wa Adéọlá, bá wa gbóhùn sókè. Ẹ bá mú mi sọ́wọ́ lórí péjì ilé ní ẹ tún ti bẹ̀rẹ̀.
Yorùbá wuyì, ẹ má yẹ kẹ́nìkan tàn yín.
Ìyá wa Adéọlá, ẹ sọ̀rọ̀ sókè.
Sherry, daddy tó sọ̀rọ̀ before and daddy tó sọ̀rọ̀ last year, èmi disagree pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n sọ. Èmi ò agree pé bí wọ́n ṣe ń pa àwọn èèyàn wa Nàìjíríà yìí. Mi ò
Mi ò rí comment lórí YouTube o. Kí ló tún ṣẹlẹ̀? À ń gbọ́ yín, màmí.
Mi ò agree pé is right. However, Tinubu is doing wonderful things tí a rí for years. However, in terms, the level of criminal activity tó fi ń pa àwọn èèyàn is increasing. But àwọn nǹkan tí wọ́n ń ṣe nísìn, àrírú ẹ̀rí Nàìjíríà for long time. So it's the only one issue tí Nàìjíríà ní is security issues. If they can handle that security issue.
Ẹni tí àwọn èkéré ń sọ̀rọ̀ lọ́dọ̀ wọn yẹn, bá mi ìtàn àwọn kéékèèké yẹn o. Ẹ má kàn gbé, ẹ má kí YouTube kí ń gbọ́ wọn ọmọ èké àbí TikTok kí ń gbọ́ wọn ọmọdé o.
If they can address that security issues using their own local people, not people that they are really the criminals, the issue will be resolved. And sometimes when
Ìyàwó, ẹ bá wa sọ ní Yorùbá, àwọn èdè tẹ́ ń sọ yẹn, ẹ bá wa tẹ́ fún wa ní ẹ fún wa ní ẹ fún wa ní ẹjọ́ bá wa sọ Yorùbá.
Àti pé tó bá fẹ́ resolve issue yẹn, Tó bá fẹ́ resolve issue, àwa Yorùbá, àwa náà ní enemy ara wa.
TikTok máa ń bẹ̀rù TikTok yẹn gan.
Tó bá ráwọn tó fẹ́ resolve issue, ẹ̀yin náà lẹ máa come against àwọn tó ń ṣiṣẹ́ yẹn. Lẹ máa ní wọ́n ṣe báyìí, wọ́n ṣe tọ̀hún. Instead kí everybody support ara wọn, tẹ bá ráwọn Haúsá tí nǹkan ṣe. Kò bá àjà Haúsá yẹn níṣojú yín báyìí ló ṣe gbé ìbọn tó ṣe pa èèyàn. Haúsá ẹ bẹ́ẹ̀ bá débẹ̀, ó máa ní kó pa.
Ìyàwó, ẹ bá wa là, ẹ là ń bẹ̀ láàrin ìṣẹ́jú 2. Kí ni nǹkan tẹ́ ń sọ? Ẹ là ń bẹ̀.
Tó nǹkan tí mò ń sọ ni pé
Are we against Tinubu or are we supporting Tinubu?
Èmi ò against Tinubu. Èmi ò against Tinubu. The way government work, Tinubu nìkan ò lè dá handle security issue ní Nàìjíríà. It takes everybody else. Mi ò, èmi support Tinubu o. I do. I do. But I do not support, mi ò support bọ́n ṣe ń pa àwọn èèyàn káàkiri. Apá yẹn tí ò lè handle nǹkan tó bá dẹ̀ ń prevent ẹ̀ láti handle ẹ̀, ìyẹn ló yẹ ká gbé wá sí table ká address. Tí issue yẹn bá ti kúrò bẹ́ẹ̀, Nigeria is great. Àwa tá a gbé Nàìjíríà gan-an, amọ̀pá miss kan.
Ìyàwó, ṣe ẹ fẹ́ kí Nàìjíríà pín àbí ẹ fẹ́ kí Nàìjíríà pín?
Ní tèmi, èmi fẹ́ kí Nàìjíríà pín. Mo fẹ́ kí Nàìjíríà pín dáadáa.
So àwa tá a jẹ́ individual, ẹni security wà lọ wò àbára ṣe lè ṣe, àwa tá a jẹ́ individual sàmà.
Tó bá Àwa tá a jẹ́ individual, bí irú bí nǹkan ṣe ń lọ, bó ṣe ń ṣẹlẹ̀ yìí, tó bá gbé nǹkan síta pé báyìí lòfin, Ẹ má jẹ́ ká máa lo torí pé ẹni báyìí jẹ́ ẹni báyìí, torí pé ẹni báyìí ń ṣẹ̀sìn báyìí, à gbọ́dọ̀ fòun sílẹ̀ ni. Nísìnyí tó bá mú pé èèyàn kan pààyàn sìn, tó bá ti lè sálámọ̀ síra wọn, wọ́n máa fẹ́ nìyẹn sílẹ̀. Ṣé à ń tẹ̀ lófin nìyẹn? Àjàrà àwọn èèyàn tó yẹ pé wọn ò kì í ṣe ẹlẹ́sìn yẹn lóòótọ́, ṣùgbọ́n ṣá wọ́n ń há sábẹ́ ẹ̀sìn yẹn láti commit criminal activity, tí wọ́n dẹ̀ mọ̀ páwọn ò kì í ṣe ẹlẹ́sìn yẹn, ṣùgbọ́n ṣá nítorí pé wọ́n mọ̀ pé gbogbo àwọn tó bá ń ṣẹ̀sìn yẹn, wọ́n máa ń fi wọ́n lẹ̀ gbẹ̀yìn ni. So àwọn tó kù náà join wọn, wọ́n bá wọn ṣe when they are not really, wọn kì í ṣe ẹlẹ́sìn yẹn, but wọ́n ń ṣe é nítorí pé wọ́n mọ̀ pé gbogbo àwọn tó bá ti ń ṣe ẹ̀sìn yẹn, wọ́n máa fi wọ́n lẹ̀ ní tó bá ti sálámọ̀ síra wọn. Tó máa sọ pé kinní kan òfin ni, ẹ jẹ́ kó fi yẹn apply sí everybody regardless. Ò bá àjọ oníṣàngó, ò bá àjọ ọmọ ọba, ò bá àjọ ọmọ president, kó fi yẹn apply sí wọn náà. Káyé máa wá, káyé máa defend nǹkan tí just because ọmọ ìyá wa ni nínú ìgbàgbọ́, ọmọ ìyá wa ni nínú Islam.
Ó dà, ẹ ṣeun gan màmá wa, ẹ ṣeun. Níbi tí ọ̀rọ̀ ẹlẹ́sìn lẹ́yìn ti bá wọlé, ẹ̀ka tún gbé kọ̀ lórí fóònù náà. Ẹ ṣe gan, pàtẹ́wọ́ fẹ́yìn náà. Ẹ bá wa gbọ́n sókè lórí fóònù. Lórí fóònù, ẹ gbóhùn sókè o.
Tí wọn bá wà well educated, èmi ò fi pé àwọn bàbá yẹn lè máa sọ̀rọ̀ bó ṣe ń sọ yẹn pé Tinubu mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀. Báwo ni Tinubu ṣe fẹ́ mọ̀ nǹkan?
It is not allowed on this page láti bú anybody, sir. Ẹ̀yin náà mọ̀.
Ẹ mo sorry, mo sorry. Báwo ni fẹ́ mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀? Wọ́n ní pé ó ń ṣiṣẹ́ pẹ̀lú Fúlàní. First of all, ẹ jẹ́ àgbẹ̀ báyìí ṣe máa pé ọ̀nà wọn olórí ogun wa kò, ẹ máa gbọ́ o, àwọn olórí ogun wa kò sí Fúlàní, kò kí ń ṣe Fúlàní, Christian ni, ẹ Muslim ní bọ̀kẹ́ ọmọ Gàrà ni, kò ń ṣe Fúlàní. Chief of general staff or security general staff kò ń ṣe ọmọ Fúlàní. Minister of defence kò ń ṣe ọmọ Fúlàní. Kí bàbá yẹn jáde tó ń sọ pé Tinubu ń ṣiṣẹ́ pẹ̀lú Fúlàní, àwọn Fúlàní gangan sọ pé ó ń tẹ̀ wọ́n mọ́lẹ̀, ẹ̀yìn ní kò ń ṣe Fúlàní. Ṣé tí gbogbo wa nínú ń bí bínú ṣe ń bí wa yẹn à láti máa fi máa blackmail lára wa kò yẹ yín. Ẹ ṣe tí àwọn bàbá yẹn sọ̀rọ̀ sí, ǹjẹ́ ẹ ṣe bìrì lọ́wọ́ pé kí wàá ní ọ̀nà àbáyọ? Èmi fẹ́ sọ̀rọ̀ sí i, màá dẹ̀ mú ìmọ̀ràn ọ̀nà àbáyọ wá.
Ẹ bá wa ṣe pàápàá, sir.
Gbogbo wọn tó ń sọ̀rọ̀ yẹn, tó bá sọ̀rọ̀ tán pẹ̀lú ìbínú wọn, kọ́ mọ̀nà ọ̀nà àbáyọ kọ́ mu tiwọn wá. Ṣèbí ìmọ̀ràn ó yẹ ká gba ìmọ̀ràn bí a ṣe lè bá ṣe lè yanjú wàhálà tó wà níwájú wa. First of all, ìmọ̀ràn tí èmi fẹ́ fún bàbá Tinubu lélẹ̀, anything ṣe tí gbogbo a fẹ́ develop economy Nàìjíríà yẹn, gbogbo yẹn ó máa faded out. Nǹkan tó ní faded out òun ni the restructuring of Nigeria or tàbá pín bọ̀ká dúró lórí pé a fẹ́ restructure Nigeria. Tẹ́tí ọ̀rọ̀ security yẹn, mo gbìyànjú láti bá a fẹ́ tí ń ṣe program, mo ti ń gbìyànjú kí lọ́nà ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ kọ́kọ́ tó bá pé lè wà legal ni pé, for instance, ṣẹmẹ́pọ̀ ti fún local government autonomy on each local government, ó dẹ̀ rí nothing less than 3 billion lóṣù. Wàhálà tó kojú wa lọ́jọ́ tèmi, security ni. Now tí local government kankan tó bá yọ 1 billion kó fi finance 1,000 men, highly trained, highly military trained, just 1,000 each local government, because each local government only finance 1,000 men tó dẹ̀ máa wá well equipped. So gbogbo local government tó wà lọ́nà ìbòdè, àwọn local government ìbòdè yẹn, wọ́n á ní 1,000 each each 1,000. Ṣé tí rí ward ọkọ̀ lè fi bí 30 30 sí each ward tó dẹ̀ máa wà connected with radio communication, ọmọ wà ń bẹ̀ tó yẹ pé ọmọ ìjíjí náà lọ́ máa gbà ọ́. Wọ́n máa mẹ́tọ̀ ọmọ state máa control wọn, but through local government, chairman local government àti state ló máa control wọn. Wọ́n lè máa finance wọn láti state pẹ̀lú local government. Ṣé tí àwọn security men yẹn tọ́jú ọmọ nílùú gangan tó wà well armed, tó wọn agbésùmọ̀mí tó bá rí pé kò sí ọ̀nà, ṣe pé kọ́ tó lè wọ ìran kan, wọ́n á bá local government kọjá, kọ́ rí pé local government tó wọn fẹ́ bá kọjá gan, ọmọ onílẹ̀ ti dúró dé wọn. Gbogbo kí yẹn máa stop. Local government kọ́ recruit àwọn ọmọ eruku, kọ́ dẹ̀ equip wọn gidi gan pẹ̀lú military gadget, kọ́ máa train wọn gidi gan. Ìyẹn bẹ́ẹ̀, wọ́n dẹ̀ lè ṣe state police náà.
2 minutes more, sir. 2 minutes more, sir.
Local government ló ṣe kókó because ibẹ̀ ló ń gbà wọlé.
How do Tinubu, ibo ni Tinubu ti máa come in pẹ̀lú local? Ṣẹ́rí Tinubu kan pump, Tinubu ń pump owó fún local government, pump owó fún governor, pump owó. Ó ní ká lọ bá wọn, ṣẹ́gbára wá ká wọn ni? Kí ni Tinubu máa ṣe fún wa?
Tiẹ̀ tí ọ̀rẹ́ ó ti come in already. Wọ́n ti ṣe local government autonomy, wọ́n ti ń direct owó sí wọn. Nǹkan tó kọ̀ máa lé ní pé wọ́n á pass executive power through state ní iṣẹ́ state ní kíní ẹ̀ tó bá ti pass executive power yẹn pé local government kọ́ recruit at least 1,000 army or military security men. 1,000 ti tó fún each local government, ó ti tó. Ṣe pé local government ní ward yẹn, each ward máa níbi 30 30. Ward yẹn ó máa correspond sí each village. Gbogbo tó èèyàn tẹ̀dó sí ní area yẹn, gbogbo tó èèyàn tẹ̀dó sí lọ́wọ́n security men yẹn máa wà tẹ́pọ̀ mú nílùú ọ̀ngàn ni wọ́n. Ìyẹn bẹ́ẹ̀. Ọ̀nà kejì rèé.
Network yín ti lọ.
Mò ń gbọ́ yín, mò ń sọ̀rọ̀.
À ń gbọ́ yín.
Náà ṣé tí àwọn local government yẹn tó bá ti ṣe.
Ẹ ní ọ̀nà kejì rèé, kí lọ́nà kejì sà? One minute more sà.
Ọ̀nà kejì lélẹ́yìn ni pé ọ̀hún bàbá yẹn pariwo pé kí ni Tinubu kó ọ̀dà fún Ìgbòho. Ṣé tí gbogbo yẹn, ọ̀nà yẹn kọ́, nítorí pé Buhari kọ́ ló ọ̀dà fún Fúlàní kó máa pa yín. Yes, òun kọ́ ló ọ̀dà fún Fúlàní kó máa pa yín. Ṣé tí nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó ti ṣẹlẹ̀ ní ìdú èjì rí.
Buhari kọ́ ló ọ̀dà fún Fúlàní kó máa pa wá.
Ẹ̀yin náà máa pa yín tó pa yín ni. Mo ti sọ tẹ́lẹ̀, àwọn tí ó ń gbé láàrin yín ló máa pa yín. Àwọn tó ń gbé láàrin yín ló máa pa yín. Àwọn ọmọ onílùú yẹn, àwọn ọmọ apààyàn yìí, wọ́n ní ara wọn, ẹbí wọn tó ń gbé láàrin yín. So ẹbí wọn tó ń gbé láàrin yín ló ń fún wọn ní ọwọ́. So tó bá rẹ̀ ti pààyàn lẹ́ àárín yín, ọmọ ẹbí wọn tó wà lọ́dọ̀ yẹn lọ pa wọn, ẹ̀yin náà lọ pa wọn. Tẹ bá rí pé à ń para wa tán, àgbáyé á dá sí i. So ọmọ onílùú náà ni eléyìí. Ẹ ní láti gba permission láti ọ̀dọ̀ ìjọba, ẹ ní permission láti ọ̀dọ̀ ìjọba, because nǹkan tá à ń sọ yìí, nǹkan tó mọ̀ nípa ẹ̀ ni nǹkan tó mọ̀ tí tó ọmọ onílùú, tí àwọn fúnfún ẹ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, ọmọ àwọn olórí wọn ọmọ nípa ẹ̀.
Ó dà, bàbá wa.
Olórí yín náà ní gbójú jáde.
Ó dà.
Àwọn olórí yóò ní gbójú jáde. Ẹ̀yin ọmọ onílùú náà lè máa lọ wá bọ̀n tiyín.
Ó dà, ẹ ṣeun gan. Àtẹ̀ntí ò tí ì rówó ra gàrí sílé náà máa lọ rówó ra bọ̀n. Ẹ ṣeun, adúpẹ́ sà.
Àwọn la máa pè ní positive terrorism. Positive terrorism lẹ máa ṣe.
Ó dà.
Positive terrorism ni pé ẹ fẹ́ pọn tó pa yín, simple.
Ó dà, ẹ ṣeun gan sà.
Ìyẹn ìjọba kọ́ ló máa yanjú yẹn.
Thank you sir. Mr. Babi, Mrs. Adé láti sọ̀rọ̀. Ẹ kà gbéyàn kan sí lórí fóònù ká tó wá sórí TikTok.
Ṣé mo lè sọ nǹkan sí nǹkan tí bàbá yẹn sọ, Yorùbá wí?
Èèyàn wà lórí fóònù, ẹ gbóhùn sókè lórí fóònù.
Ẹ kó ètò, ìyá mi.
Ẹ ṣeun sir. Kí ni ọ̀nà àbáyọ? How did Tinubu Tinubu ṣe bá
Ẹ ṣe gan. Ṣé rí kankan lọ́rọ̀ Yorùbá kò yé yín. Ara àwọn ọmọ Fúlàní ni Tinubu. Kò yé yín, ìyá mi. Now, ẹ má jẹ́ ká fọkàn sórí Tinubu. Tẹ́ ẹ bá lọ wo nǹkan táwọn fúnra wọn sọ, wọ́n ní Sàríà ló gbé Tinubu wọlé pé because kó rántí pé Sàríà ló gbé wọlé. Nǹkan tó ṣẹlẹ̀ pé wọ́n ti jọ ní agreement pé Sàríà yẹn ó máa announce ẹ̀ tí president kó wà official Nàìjíríà.
Wọ́n tọ̀ sọ pé Tinubu track wọn débẹ̀ àbí ó trick wọn? Wọ́n tọ̀ sọ pé Tinubu tàn wọn débẹ̀ ni pé kò máa ṣe ṣé àárẹ̀ àlẹ́ fẹ́ máa ṣe.
Kò lè tàn wọ́n, ìyá mi, kò lè tàn wọ́n. Àti ìyá mi, Yorùbá ni wà, èèyàn lè kó 9 million kó lọ máa stop àwọn kan láti wá gbà wọ́n. Yẹn lásán jẹ́ ká mọ̀ pé kò ń ṣe èèyàn. Èèyàn náà ń parí, ìyá mi, kò ń ṣe ẹranko náà. Ṣé tó bá paṣẹ yìí, ó máa dúró? Mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín. Kí ni kò ṣẹlẹ̀ nígbà kan Nàìjíríà tí wọ́n máa ń jí mọ́tò ní Nàìjíríà? Kò yé yín. Wọ́n jí mọ́tò ọmọ Ọbásanjọ́ ńgbà yẹn. Mo fẹ́ sọ fún yín, gbà tí wọ́n máa mú ọ̀gbẹ́ni tó jí mọ́tò yẹn, Mali náà ti mú. Èmi wà Mali gbà yẹn. Wọ́n kò tẹ̀ ní Lagdebo Hotel náà tí wọ́n mú máa yẹn. Ọbásanjọ́ láti ní kó gbé máa yẹn kó lọ tìmọ́lé sàbújá because wọ́n ti jí mọ́tò ọmọ ẹ̀. Wọ́n jí mọ́tò àwọn èèyàn Nàìjíríà náà, kò sàn kankan nọ́tọ̀ ìgbà tí wọ́n jí mọ́tò ọmọ Ọbásanjọ́ ńgbà yẹn. Kò yẹ. So tó bá pàṣẹ yìí, Tinubu ò ní sọ pé ẹ bákan bákan náà. So Tinubu ò lè fọ ẹ jẹ́ ká mọ́kàn kó ń bẹ̀. Kò bá kú láàárọ̀ la, kò sí kan tó change nílẹ̀ Yorùbá. Àwọn tó ẹ tó ṣe dáadáa gan ju Tinubu lọ nílẹ̀ Yorùbá tó jẹ́ Awólọ́wọ̀ á kú torí ẹ̀. Kò yẹ. So
Tó bá wá pa Tinubu, tá a ṣe kàṣíkù débẹ̀ ni kò sọ náà ní dìbò fóbì tó.
Kò sí jẹ́ tó ìdílé bẹ̀rẹ̀ wo ni pé tó wá ṣé Tinubu ò ní kó bẹ́ẹ̀ nìyá mi. Ah, Tinubu ò lè gbalẹ̀ Yorùbá fún yín náà.
Tá bá ń push nǹkan, tá bá ń pariwo lórí péjì Yorùbá Wuyì pé Tinubu o, fẹsẹ̀ yìí tilẹ̀ o.
Fẹsẹ̀ tí ìyá mi ò nǹkan fọ́ ní ṣáà. Ṣé Tinubu ò mọ̀ kó wọ́n pààyàn ni? Tinubu ò mọ̀ kó wọ́n pààyàn.
Ẹ ó lè pretend ká máa àbí ìmọ̀ nǹkan tí mo fẹ́ sọ mọ́jà rẹ̀.
Kò lè change, ìyá mi. Agreement ẹ ṣe ní tẹ bá ti di pé England pé Tinubu wá sí England, kò ń ṣe ordinary ceremony o. There is a plan for that. Kò ń ṣe ordinary ceremony, ẹ má gbàgbé yẹn. Kò ń ṣe ordinary ceremony o.
So kí ni Ìpè tó náà ní pé Tinubu, kí ni láàrin ìṣẹ́jú 2 sà, 2 minutes, ẹ bá wa ṣàlàyé ẹ̀.
Kó dẹ̀ tó wọ. Kó rí tẹ Nàìjíríà bó ṣe wà ní. Ah, Ṣé ó fẹ́ pín Nàìjíríà ni? Kò lè pín Nàìjíríà náà, kò yẹ yín, because àwọn mọ̀ pé Nàìjíríà sì gbóná gan, wọn lè máa bá sọ òpó yẹn lórí fóònù. Wọ́n mọ Nàìjíríà. The same thing kan lò fún Buhari gbà yẹn tó ní àwọn máa pariwo Buhari lọ take care rẹ̀ lọ́sibítù ni, ó lọ ṣe kárọ̀ yẹn, ìbá irọ́ ni. Àwọn fẹ́ kó wá kó jókòó round table ni. Òun náà ṣe máa ń gbé Buhari wá gbogbo wa, because ẹ̀kọ́ Buhari tó máa sọ English, wọn lè má gbọ́ dáadáa, kó máa ṣe máa translate ẹ̀, so secret ẹ̀ dẹ̀ máa leak. Òun ni Buhari ṣe máa wá sí London gbogbo gbà láti wọn máa ṣe meeting pẹ̀lú wọn. The same thing Buhari tó Tinubu tó lọ síbẹ̀ náà, kò yẹ kó báyọ̀ lọ sí ceremony kankan. Tinubu is not special to them.
Ó dà, ẹ ṣeun gan sà, ẹ ṣeun.
Ẹ kú ètò ma. Yes.
Mr. Kẹ́hìndé Fádọlápọ̀, thank you for your comment. Ẹ̀yin nìkan ni mo rí tẹ̀ǹkan comment lórí TikTok, lórí YouTube. Ẹ ṣé gan. Ẹ ta ló kù lórí TikTok?
Èmi ló kàn báyìí.
Ẹ̀yin wo ló kàn? Ṣé Tinubu ni yín ni, Mr. Famous?
Èmi ló kàn báyìí.
Ẹ̀yin ló kàn níbo?
Èmi ló kàn láti ṣáì ní.
Ẹ̀yin kọ́, ìyá tó kàn lélẹ̀, ìyá tí mò ń wò yìí, ìyá Adéọlá Àdùnní. Àdùnní, ẹ fún mi ìṣẹ́jú kan, ẹ má bínú màmí. Ẹ gbóhùn sókè lórí fóònù.
Hello, Yorùbá wọlé.
Ẹ kú dédé àsìkò yẹ, káàbọ̀.
Ẹ kú gbogbo ìgbà wọ ọmọ Yorùbá.
Mi tiẹ̀ bínú mọ́lẹ́ náà ti fà á já fún mi.
Ẹ ló jẹ́ gbọ́ mi.
À ń gbọ́ yín o.
Ẹ mọ nǹkan tí èmi rí inú ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí. Jẹ́rí nǹkan tèmi rí inú ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí ni pé kọ́lọ̀ ọmọ lójú èní kọ́lọ̀ kó ṣàánú wa.
Àṣẹ.
Ṣẹ́rí Yorùbá ẹ Nàìjíríà, nǹkan ti bàjẹ́ gan kó tó di pé bàbá yìí débẹ̀. Bó dẹ̀ ṣe bàjẹ́ yẹn náà, lóòótọ́ nǹkan yẹn ń bàjẹ́ sí ni bẹ́ẹ̀. Ṣe rí, a lè sọ pé máa yẹ bàbá yẹn ò gbìyànjú. Ó ti yé yín.
Kí ló ṣe?
Ẹ̀dí ó lè di kí lẹ rí?
Kí ló ṣe?
Ẹ ṣe rí, ẹ a lè rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a máa sọ pé Tinubu ṣe. Ó ti yé yín sí. Now ẹ máa gbọ́, now ní ṣe ẹ wo nǹkan tó ṣe fún àwọn mọ́là táwọn Fúlàní. Ó ti jẹ́ àwọn mọ́là ẹni pé àwọn mọ́là náà ti jáde sí, wọ́n ti sọ pé ìlú àwọn o, àwọn ò fẹ́ Fúlàní o, àwọn ò ṣe gbá kan, àwọn ò ṣàkóso. Bẹ́ẹ̀ ó lè ti tó wà bẹ́ẹ̀ pé jẹ́rí ọ̀rọ̀ Nàìjíríà kì í ṣe nǹkan tó yẹ pé èèyàn kọ́kọ́ lè gbogbo dìde tó kàn lè sọ pé òun fẹ́ decide, òun fẹ́ ṣe nǹkan báyìí náà. Gbogbo ọ̀rọ̀ yẹn ó nídìí kan gradually gradually ni, sùúrù ló nídìí.
Wọ́n ti fẹ́ pa wá tán o, tẹ́ka máa ṣe sùúrù o. Wọ́n ti fẹ́ pa wá tán o. Àwọn òní fi Tinubu lẹ̀ lórí péjì yìí o.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
À ń gbọ́ yín.
Mi sọ pé kò rí bẹ́ẹ̀. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ náà là ń rí, ó ti yé yìí. Bẹ́ẹ̀ tí ó lè ti tó wà bẹ́ẹ̀ ni pé tí ó lè ti tó wà bẹ́ẹ̀ ni pé ẹ níbi tí ọ̀rọ̀ yìí dé dúró ń báyìí nísìn, èmi ò sọ pé Tinubu ṣe dáadáa, mi ò sọ pé kò ṣe dáadáa. Bẹ́ẹ̀ tí ó lè ti tẹ́lẹ̀ fẹ́ fàyọ́ bẹ́ẹ̀ ni pé tá a bá support Tinubu kó wọlé ẹlẹ́ẹ̀kejì, ta ló fẹ́ lọ bẹ̀? Ojú àwọn ọmọ Yorùbá máa bò ó.
Ṣé ká kò déédéé support ẹ̀ kó kàn lọ? And we need to tell Tinubu what we want. Kó fún wa ní security, kó gbé Sunday Igboho lòun fún ní security, kó implement ẹ̀ fún, kó jẹ́ kó bẹ̀rẹ̀ iṣẹ́ kí 2027 tó tó, kó má pa wá tán.
Ẹ mọ ẹ ṣe mọ̀ pé Tinubu sọ̀rọ̀ kan?
Kí ló sọ?
Ṣé nǹkan tí Tinubu sọ?
Kí ló sọ?
Ó sọ nígbà kan, ó ní ọ̀rọ̀ àwọn Fúlàní tó ń bá ní kó nǹkan mi, ó lọ́ máa pa òun.
Pa mí.
Ó ti yé yín sè, òun bẹ̀rù kú, ọ̀dẹ̀ ń pa àwọn èèyàn. Ó yẹ yín bẹ́ẹ̀ tí adédọ̀bílẹ̀ ó ń wá ọ̀nà tó lè gbà láti yọ sọ̀rọ̀ pípò yìí ni. Ṣẹ́ni nǹkan tó dùn mí jù ẹ̀ mọ̀, nǹkan tó dùn mí ni àwọn àgbààgbà ta nílẹ̀
Àti dáràn.
Àwọn àgbààgbà ta nílẹ̀ Yorùbá ló ń dùn mí fún. Tinubu nìkan kọ́ ló kó ògùn àjọ sí Nàìjíríà náà. Ṣé Tinubu nìkan ló kó ògùn àjọ sílẹ̀ Yorùbá ni? No. Ẹ̀yin náà wò ó sì, Tinubu dìde látàbújá, ó lọ Lagos, ó tún lọ fa ẹ̀ tó máa jẹ gómìnà lẹ̀. Wáì tó yẹ pé gbogbo nǹkan tí Tinubu bá ṣe náà ni àwa Yorùbá máa dúró lé lórí. Wáì tó fògùdè wá mọ́bì kan ni? Nígbà tó dẹ̀ ti fògùdè wá mọ́bì kan yẹn, táni wá rí pé àlejò the person tó dùn ní pé a fi sùúrù ṣe ọ̀rọ̀ tó wà lẹ̀. Ṣe Sunday Igboho tó tún wá sọ pé ta tún sọ pé tún lò fún wa? Ẹ wo ibi tó ń wù kú bàbá yẹn mọ́. Bí ọ̀kan bá búṣì Sunday Igboho pé ẹnì kan tó ń ṣe òdà, mo lè gbé ṣépè tí ò ní bọ́nú ẹ̀mọ́ láéláé. Nítorí ntí màá yẹn ṣe tó bá yẹ pé àwọn Yorùbá tó kù, àwọn wèrè tó ń tagbádá kiri, tó ń láwọn lọ́mọ ogun, àwọn ní kíní kan tó ń tagbádá kiri, ká lọ́ fọ́lọ́ sí Sunday Igboho ń gbà yẹn ni. Èmi tẹ̀ sí bèrè nǹkan tó ń dìjà wọn lẹ̀ tó lè lò kí ni. Bóyá wọ́n gbàyàwó ara wọn ni, kò yé mi. Ọmọ ogun àkùngbọ́pọ́n rí àgbọ̀kì kọ́kọ́ ṣẹlẹ̀.
Ó sún mi, Mr. Joshua.
Kí Kí ló dé tó ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá, kí ló dé tó ẹgbẹ́ gbogbo ìgbàkigbà tó ẹ pé ká bá ti rí ẹni tó ń kánú wà bí ká máa já wálé?
Ọ̀dà bàbá wa, ẹ jẹ́ kí pàtẹ́wọ́ fún yẹn, ṣe gan. Ìyá wa Adéọlá, ẹ̀rọ mute o.
Ṣé a ti gbàgbé pé ìgbà kan ń lọ, ìgbà kan ń bọ̀ ni?
Ọ̀dà.
Ilé ayé ìgbé ọwọ́ àgbo ni ó máa yí sọ́dọ̀ tiẹ̀, tó bá yí sọ́dọ̀ tiẹ̀ ló gbá tiẹ̀.
Ọ̀dà.
Wọ́n kàn dágbádá kiri, wọ́n á máa gbọ́pàá kiri, wọ́n á máa sọ pé kinní kan ṣẹlẹ̀, ọ̀run ló mú kinní kan kinní kan. Tí ẹni tí mo sọ yìí, táwọn àti ṣe Sunday Igboho, táwọn àgbààgbà Nàìjíríà ilẹ̀ Yorùbá tó bá pe àwọn méjèèjì tó ń fọ̀bẹ gún ọ̀rọ̀ kinní yẹn, tó ń parí kinní yẹn, ẹ bá jẹ́ parọ́ fún ẹ rí pé nǹkan máa lọ dáadáa.
Ọ̀dà, ẹ ṣé gan, thank you.
Àwọn eléyìí tí mò ń sọ yìí, àwọn yẹn náà tún jẹ ṣe Sunday Igboho lẹ́sẹ̀ lẹ́yìn.
Ẹ fi wọ́n lẹ̀.
Ọlọ́run ló bá wa kó bá yẹn yọ, Ọlọ́run ló bá wa kó Igboho yọ, Ọlọ́run lè máa bá wa kó yọ ní
Àṣẹ, àṣẹ ìdùnnú. Ẹ bá wa ṣàṣẹ o. Ìyá wa Adéọlá, bá wa gbóhùn sókè, ẹ ṣeun sà.
You see, I want to just add.
Ẹ̀yin kan ló Díọlá di méjì o. Díọlá kan ti sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Mo sọ pé ṣé mo ló kọ̀ lẹ́ẹ̀kan tẹ̀ dá mi lóhùn.
Ọkùnrin ilẹ̀ yìí, ẹ káwọ́ obìnrin kọ́ bá wa fà á ná. Adéọlá méjì ló wà ń bẹ̀. Adéọlá kan ti sọ̀rọ̀.
Adébọ́lá ni tèmi. Adébọ́lá ni tèmi.
Adébọ́lá yìí ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ náà.
Mi ì sì sọ̀rọ̀, Adéọlá ló sọ̀rọ̀.
Adéọlá yìí, get out jàre. Adébọ́lá, bá wa gbóhùn sókè.
Okay, ẹ má bínú.
Adébọ́lá, bá wa gbóhùn sókè. Mo ṣe tán Ọlọ́run jàre, ẹ̀yin kan.
Daddy wa, torí tí bá ní daddy yìí ń sí, ẹ máa pariwo.
Daddy gbogbo wa ní Tinubu.
Ẹ ó dà bó ṣe
Àkànbí má pa wá.
Daddy wa, ẹ jọ̀ọ́ o, ọ ń pa wá jù o. Because ọ lè máa pa wá lọ ká ẹ̀ẹ́dẹ̀ díkà dìbò fún yín. Èmi ò ń ṣe olóṣèlú o. Kò dẹ̀ sí ọmọ Yorùbá kan tó yẹ tì bàbá Tinubu káwọn èèyàn máa twist ẹ o.
God bless you.
Kò sí ọmọ Yorùbá kan bí mo ṣe wà yìí, kò ṣe pé I'm not, mi ṣe politician, mi jẹ́ follow bàbá Tinubu as a politician kìíní. But Yorùbá ni wọ́n náà. Ṣe bọ́n rí bó ṣe ń pa àwọn èèyàn? Wọ́n rí bó ṣe ń pa àwọn èèyàn. Ẹbí ẹ̀dẹ̀ gbé kílẹ̀ tí ń pè fún olóyè àti ìrì outcome kan tẹ gbé fún olóyè.
Ààrẹ jẹ́ àròmìnira.
Ọ̀tọ̀ lóyè lèmi o, ẹ̀yin náà mọ̀ kò tó lóyè lèmi. Olóyè, anywhere olóyè go, we go sí mi o. But a lè campaign fún daddy wa o. Tó bá ṣe nǹkan tá a fẹ́.
Wọ́n bá ṣe normal, a lè campaign fún wọn lórí péjì.
Because ìlú òyìnbó ni gbogbo àwà. Àmọ́ bí tí àmọ́ táwọn politician bá ń campaign, wọ́n máa ń sọ nǹkan tó fẹ́ ṣe fúlù fún táwọn ni. Bàbá Tinubu náà gbé Amẹ́ríkà náà, wọ́n dẹ̀ gbé London.
God bless you.
Wọ́n mọ̀ náà. Àwọn lè máa pa àwọn èèyàn lọ́nà ojoojúmọ́. Àǹtí, ó tó stage kan mi fẹ́ máa, ọkọ mi sọ fún mi pé ọ máa fún ẹ lápá tension mi lè ká pípa pípa yẹn ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù. Ṣùgbọ́n ni uncle kan sọ̀rọ̀ ń sì tọ́ ní ọmọ ọdún, ọmọ oṣù 2 wà lọ́mọ tó tún gbé.
Ọmọ oṣù 2 Bẹ́ẹ̀ni.
Ẹ̀yìn imagine.
And again, fídíò tí mo tiẹ̀ wá play yìí, àwọn èèyàn ò sọ̀rọ̀ lórí ẹ̀. Yusuf ló sọ̀rọ̀, Usman Yusuf. Ó ní Tinubu ò lè wọlé, ó ní Òbí ò lè wọlé.
Ta ló wá fẹ́ wọlé?
So a dẹ̀ ní Òbí, a ní Àtìkù.
Ló fẹ́ wọlé ni.
Àwọn northerners ń sìn, wọ́n ti gbẹ̀yìn lẹ́yìn Òbí, àbí wọ́n ti dẹ̀yìn lẹ́yìn ẹ̀ ní Òbí gan ọ̀rẹ́ òye wa gbogbo pọ́nlọ from one party to another party.
Ẹ máa lo phrase kan, ẹ máa lo phrase kan fún Òbí. Mo ò rántí ẹ mọ̀.
Òbí tẹ́lẹ̀rẹ́ ń te.
Ó ní nǹkan tẹ pé from one party to another, ó máa lọ fún ibìkan lọ síbi kan.
Láti APC lọ sí ADC, ADC lọ sí kinní kan, tó bá yá á padà lọ sí OPC. Àwọn òbí political party ni.
Ṣé rí, ok, ọlọ́bí ò lè wọlé, bàbá Tinubu ò lè wọlé. Ṣé bàbá wọn Àtíkù
Ṣé Àtìkù ló máa wá wọlé? So lèmi ṣe wá síta sí pé gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká pe bàbá Tinubu sí àkíyèsí.
Bàbá Tinubu lè yọ máa pè.
Kó má joyè pé kò dá ńlé, kò dá ń ta. Kí Tinubu kó yẹ ká sì kí ara wa ńlẹ̀ Yorùbá. Anybody should not tell me to call anybody. I will continue calling Tinubu. Tinubu ẹlẹ́ǹpọ̀ owó fáwọn governor, wọn ò dẹ̀ ṣe nǹkan kan. Ẹgbẹ́ withdraw owó wọn.
Exactly. Ṣé ló òyìnbó? Ọkẹ́ wo bàbá wa adarí pọ́n bíbà. Wọ́n ní kílẹ̀ tí ń pè Secretary of State, Secretary of kílẹ̀ tí ń pè immigration kò ṣe dáadáa, ó dẹ̀ yọ. Bàbá Tinubu, ẹni kó fáwọn governor, ẹni pé wọn ò ṣe dáadáa nǹkan tó.
Ẹgbọ̀n wọn yọ.
Ẹ yọ wọn. Ẹ̀yin náà ti gbé ìlú òyìnbó, ẹ mọ bó ṣe ṣe politics rẹ̀, ẹ dẹ̀ ti sọ pé ẹ burú. Ok, ṣé búburú ọlọ́run àǹtí 2027 yẹn bá mi lẹ́rù o.
Kò bá yín lẹ́rù tó mi.
Torí mi ẹ̀rù ń bà mí, torí àwọn ará ilé mò ń sọ fún ọmọ ní 2027 tẹ́lẹ̀ fẹ́ ṣe election. Torí àwọn Fúlàní ò ní gbà.
Wọn ò ní gbà o. So we have to defend ourselves before 2027. Ẹ bá wa sọ̀rọ̀ Tinubu, ọ̀rọ̀ Sunday Igboho.
Ariwo daddy Wa la máa pa bàbá Tinubu la máa pa.
A máa drag yín lórí péjì gan ò Tinubu Akànbí.
Mrs. Adébọ́lá, ẹ̀jọ̀, ṣé àwọn lè sáré sọ̀rọ̀ sí?
Hello.
Hello, ẹ pé yẹn wà lórí fóònù.
Ìgbà tẹ́yìn sọ̀rọ̀ tí yín
Ẹ má bínú, ẹ má bínú, mo kàn fẹ́ láti mú nǹkan tẹ̀.
Èèyàn wà lórí fóònù, ẹ jọ̀ọ́. Ẹ káwọn ọkọ wa náà sọ̀rọ̀, àwọn bàbá wa, ẹ káwọn náà sọ̀rọ̀.
Ó yá, ẹ jẹ́ kán sọ̀rọ̀ tó bá sọ̀rọ̀.
Ẹ bá wa gbóhùn sókè.
Hello. Báwo yìí?
Mi ò sí nílé.
Ẹ kú, ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú dédé àsìkò.
Bíbẹ ni a máa bá yín náà ni a bá náà, a máa bá yín every time.
Àṣẹ.
Máa bá yín.
Àṣẹ.
Lágbára tọlọ́run.
Àṣẹ.
Ẹni rógun àìsàn.
Àṣẹ.
Ẹni rógun àárẹ̀ o.
Àṣẹ Èdùmàrè.
Ikú òjijì, ikú àìtọ́jọ́, ẹ̀ka ìlérò, ikú gbóná, ẹ̀kọ́ ọ̀wọ̀wọ̀ kò ní jẹ́ pín.
Àṣẹ. Àṣẹ.
Kò ní jẹ́ pín ìrànyìn o lágbára tọlọ́run.
Àṣẹ. Àṣẹ, àṣẹ.
Ẹ jẹun ọmọ pẹ́pẹ́pẹ́pẹ́ láṣẹ tìdùmarè.
Àṣẹ.
Number one bẹ́ẹ̀ ni pé ẹ fún mi like bí 2 minutes, máa summarize ọ̀rọ̀ mi ni, mi ò no time to check time. Number one bẹ́ẹ̀ ni pé tẹ bá kọ́ wò vividly, èmi mo kọ́ sọ̀rọ̀ ń pa olóyè Ìgbòho pé iṣẹ́ tí Tinubu fẹ́ lo olóyè fún, àsìkò yẹn ò tí ì tó. Number one nìyẹn, àsìkò yẹn ò tí ì tó. Ẹgẹ́ dín sí. And then number two ń bẹ̀ ni pé kẹ́rí bàbá Tinubu ẹ́ ó ń takò Ọbásanjọ́, ó máa lọ́dún 8 yẹn. Kò rí tẹ́ni kọ́kọ́ ro, kò rí tẹ́ni game yẹn nìyẹn, ó máa lọ́dún 8 yẹn. And if it come to worst, mo máa sọ nǹkan tí Tinubu lò ní 2023 tó fi wọlé yẹn, game yẹn ló ń lọ lọ́wọ́ yìí. Ṣẹ́gẹ́ dísìn, but how many ẹ̀mí ló máa jábọ̀ before 2021 and then before tó bá tẹ̀ tó bá wọlé ní 2027, before 2031, how many ẹ̀mí ló máa jábọ̀? And then after that, Tinubu kó sọ Nàìjíríà di Amẹ́ríkà, ó máa padà sí ibi tó ti wà yẹn.
Padà fún yín táwọn fúlà.
Tẹ́lẹ̀ wọ́n ní ó máa padà síbẹ̀. And then also, àwọn èèyàn sọ pé state.